Mo rí i pé orin kan wà tí mo rí i pé ó wọlé,
Orin wo ni?
àmọ́ nígbà tí mo gbọ́ ohun tó wà ń bẹ̀, ó fẹ́ jọ orin ọ̀tẹ̀ ló fẹ́ jọ.
Ó fẹ́ jọ kí tún ni. Aláàjì, báwo ló ṣe jorin ọ̀tẹ̀?
Irú orin yẹn ni ayé bọ̀bọ̀ kọ́njọ́ kan lásìkò ìgbà kan tí wọ́n ń jẹun lọ́wọ́.
Ok.
Oúnjẹ táyé bọ̀bọ̀ ń jẹ lọ́wọ́ ọjọ́ tá à ń sọ yìí, mo rò pé èmi sàǹdọ́gbọ́n ń bọ̀ ní ọwọ́ ẹ̀yìn. Ǹjẹ́ pé ìgbà tí wọ́n àdẹ́dọ̀ ayé bọ̀bọ̀ báyìí, omi ìsanwó ọmọ bá omi ìsanwó yẹn wàá dùn mí o.
Ah.
Máa gbọ́ táyé bọ̀bọ̀ mú iṣẹ́ nu táìmù gbà wọ́n ti jẹun tán, wọ́n ti la ọwọ́, wọ́n wá mú mi, wọ́n fi sanwó.
Ok.
Máa ń gbọ́ gbogbo yín, èmi nìkan mo sì wà ní kọ́mpáǹdì.
Ok.
Máa ń gbọ́ táyé bọ̀bọ̀ ní gbogbo yín mo kí, a ò mọ̀ lólódì kan o. Ní àá, mo tún á wẹ̀yìn, mo rí i pé ìyàtọ̀ fẹ́mi mọ́tò ló tún kù nínú kọ́mpáǹdì.
Mọ́tò ló tún kù Ẹ wọ́n kí gbogbo yín náà ni.
Bíbélì gan sọ pé níbi tí èèyàn kàwé méjì bá ti wà lórúkọ mi, mo wà pẹ̀lú jẹ́ pé àti pé mẹ́ta.
Ah, ẹ.
Ṣé Bíbélì sọ̀rọ̀ pé ẹ wá dákun, ǹjẹ́ Bíbélì sọmọ pé tẹ́ ẹ bá ti jẹun tán o, tẹ́ ẹ sanwó o, kẹ́ wá kọrin yẹn fẹ́ tẹ́ ẹ fún lóúnjẹ jẹ?
Jésù àtàwọn ìsàbù rẹ̀ wọ́n ti wà bẹ́ẹ̀ nìyẹn. Ẹ̀yìn bẹ́ẹ̀
Ah, ah.
ẹ tí a fún lóúnjẹ jẹ́ òtètè rìn sásìkò ní.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá lórí òfò tẹ́ ń kọ́ fún un.
Orin òfò kọ́
Tí màá tún kí yín ẹnì pé bẹ́ẹ̀ bá fún wa lóúnjẹ náà ṣẹ́ẹ̀tù ní kí wa ni.
wà ní.
Ọ̀dà, mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o.
Èmi ò ní dáhùn ẹ̀ kí wa dáadáa. Ẹ wo múra wa lónìí, ó yàtọ̀ náà. Ẹ kàn wá kí wa kí mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò Aláàjì.
Lóòótọ́ níná, àmọ́ èmi kò dáhùn kó má dàbí ìgbà tí yẹ pé mo gbé wọn lẹ́la.
Ẹ wo múra wà. Èmi ò tiẹ̀ dáhùn.
Ó dáa.
So ìmúra ni kásá fi.
Torí lánàá tí mo dé fìlà, ẹni kò pé ẹni òrìlẹ̀ tó kí mi dáadáa.
Ok. DJ Babji, jẹ́jẹ́ ni mo jókòó ní àná
Bàbá. Jẹ́jẹ́ ni mo jókòó.
ní DJ Babji láyé gbẹ̀ngbẹ̀ bá dé, yẹn bá ní wọ́n fẹ́ fi fìlà halẹ̀ mọ́ mi.
Ọ̀dà.
Máa rántí pé irú fìlà tí wọ́n dé lánàá yẹn, wọ́n fẹ́ jọ fìlà ọdẹ, àfi fìlà péré ni mo bá sọ fáyé bọ̀bọ̀ pé ẹ̀yìn wọ́n dé sẹ́yìn kí àwọn pé ẹ̀kú náwó fìlà ni mo ní.
Ọ̀dẹ àfìfìlà péré.
Fìlà tẹ́ ẹ dé yìí, ká pé fìlà aṣọ míì ni tí ò ṣe ti Yorùbá dé, ìbá ní kí yín.
Ok. Ok.
Ṣùgbọ́n Yorùbá dé tó wáyé, ṣé bẹ́ẹ̀ rí i pé complete ló bá dé, tí ẹ bá lọ wọ agbádá àti
Complete ni o.
Ẹ ní kí mi
fìlà àti ṣòkòtò, mo ní n ò ní kí yín o.
Bẹ́ẹ̀ ni.
lónìí wá ń kọ́.
Pàápàá jùlọ bí n bá tiẹ̀ wá kí yín, mo gbọ́dọ̀ rẹ́yìn àti ìbejì fẹ́ẹ̀kì tí ẹjọ́
Ó dáa. Ìbejì fèkì nídàá yìí, Aláàjì, nídàá yìí ní ìbejì fèkì.
Àtúwọ̀sọ kan náà lónìí.
Àtúwọ̀sọ kan náà.
Ẹ tún sọ fẹ́ẹ̀kì náà ní Aláàjì.
Ẹ fẹ́ lọ ní ìyá tó bí wa ní ìyá tó bí wa yìí pé fèkì ni wọ́n.
Aláàjì sáwà sáwà Facebook live.
Àti wà.
àwà ń bẹ̀,
Aláàjì.
Ẹ gbọ́ wìrìwìrì lónìí.
àwà ń bẹ̀.
Ipe díẹ̀
Aláàjì, ṣé wọ́n sọ pé màmá ìyá dáadáa, ìyá wa àbejì, ṣé aṣọ tí wọ́n rà fún wa yìí kò dùn mọ́ yín nú?
Ṣé pé sásọ tí ń rà fún yín ò dùn mọ́ mi nú?
Bẹ́ẹ̀ ni.
Ẹ tí a bá ní parọ́, aṣọ tí ń rà fún yín kò dùn mọ́ mi nú níta sọ.
Lọ́nà wo? Lọ́nà wo? Pé tí ìyá wa ṣe wọ́n ṣe bí abiyamọ tòótọ́.
kò dá nìyẹn. Ṣe tó ṣe ń ṣe
Ṣé tàbí amọ̀lẹ̀ ń béèrè àbí tí aṣọ?
Tẹ́ bá ti ṣe, tẹ́ bá ti náwó mú bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ àmúlẹ̀ kọ̀ọ̀kan.
Torí abiyamọ ó wò sùnsùn, ó ra aṣọ fáwọn ọmọ ẹ̀, ẹni kò dùn mọ́ yín nú pé nǹkan tó ṣe ò dáa.
bó làwọn ọmọ ṣe mọ lọ Yorùbá dé táà ní wọṣọ lánàá táà ní gbẹgbẹ pé ẹ wá ní ọ̀dà.
Ẹ wá ní ò dáa.
Ntí ẹ̀ ní ọ̀dà kò dùn mọ́ mi nú ni.
Ẹ kò dáa nìyẹn.
Aṣọ tí ń rà fún yín mi ní parọ́ fún yín.
Ohun tí ò da kò ló kọ méjì
Pé kò dáa. Pé
Ẹ mọ̀
Aláàjì.
tí ìyá wa ṣe ò dáa.
pé tí ó dùn mí bẹ́ẹ̀ ni pé
Aláàjì, ẹ máa ń wò wá kojúkojú báyìí mà ní tẹ ní kò dáa.
bẹ́ẹ̀ sí mo ṣe ń wòye gan, ọmọkọ́mọ lẹ́ ń jọ lójú mi. Ẹ ń jọmọ ẹ ń jọmọ kọ́mọ.
Lẹ́nu yẹn, Aláàjì.
Àmúgbà máa rò pé ibi tọ́rọ̀ dé dúró yìí, bí àbá torí iṣu jẹpo, ẹ jẹ́ káwọn yóò tiẹ̀ rí yín pé ẹ ra sún kínní àti microphone yẹn.
Ẹ parí ìwé yẹn Aláàjì.
Ẹ
Bàbá tó rí sùjẹpo.
Ẹ wà náà kínní lórí screen bí ẹ ṣe rí,
Aláàjì, bàbá tó rí sùjẹpo.
nídẹ́pọ̀.
àfi bí Mùnírù àtàǹbàlì.
Àtòrí epo Jésù àbí bóre sẹ́rí àwọn Aláàjì wọn sọ pé tí ìyàwó bá pe ọkọ jókòó pé ó yá bá lè mi jókòó, ọ̀rọ̀ wà, ọkọ òun ò lè jàre lórí ọ̀rọ̀ òun.
Ìṣubú yìí jẹ́ dáadáa.
Ìyẹn ni pé màtẹ́ ti sọ pé tá a bá torí ẹ Táwa tó lè sún jẹ́ pé ẹ ti gbà fọlọ́ ní Aláàjì.
Ìgbà fọlọ́run rẹ̀ ní sinmi.
Ìjáde wa lónìí ó nítumọ̀, Aláàjì o.
Bẹ́ẹ̀ ni. Ajáde tán ni, ajáde tán fún yín ni o.
Àlọ́ òní o. Ẹ jáde.
Kẹ wá wo wa o. Ẹ jáde kẹ wá wo wa o.
Nígbà tá bá lọ tán
kó wá darí yànjiyàn. Kò tiẹ̀ lè sáré yànjiyàn, ó ti wà lórí Facebook.
Ìgbà tá bá lọ tán
kó wá darí yànjiyàn. Ẹ jáde kẹ wá wo wa o.
Ṣé mo pààrọ̀ fún yín? Ẹ bí mo ṣe ń wò yín, Mo ṣe ń wò yín, inú sì ń bí mi.
Ẹ parọ́, Aláàjì.
Kéèyàn rí edidi ẹ̀rí àwa ọmọ.
Mo ṣe ń wò yín lórí.
Ẹ̀rí àwa ọmọ.
Ẹ báláyọ̀ yọ. Ìjáde wa lónìí ó nídìí o. Ó nítumọ̀ o.
Ẹ̀rí àwa ọmọ ẹ̀rí.
Sọ pé eégún tó bá ti jáde, àsìkò eégún ló jáde.
Bẹ́ẹ̀ ni.
Ó jáde àti àsìkò eégún ni. Ìjáde wa lónìí ó nítumọ̀.
Ó ní ìtumọ̀ kọ̀ọ̀kan dùn mímí nínú ni.
Ìjáde òdòpẹ́ làwọn ajáde fún lónìí.
Bẹ́ẹ̀ ni.
Ajáde wá sórí ètò.
Bẹ́ẹ̀ ni.
Àtúwájáde wá dúpẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ìjáde dúpẹ́ lẹ́rú wa lónìí pé ẹ ṣé àmì pé báwọn ọmọ wa bá sẹ́ndì ó sàlàjì pé ẹ bá fáwọn ọmọ yìí o, kébì tó gbà ìsàn tí ń fi jẹ.
Gbẹgbẹgbẹ kí ni pé
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá wo aṣọ tí mọ̀mọ́ tó wá láìpẹ́, aṣọ Yorùbá di àwọn ọmọ ìbejì mi o.
Ohun rèé o.
Kó wá ní pé mọ̀mọ́ wà tí àárín wọn àti ẹ̀ ní fojú rí lórí lónìí o, àwa fi dúpẹ́ ni.
Lórí
Torí pé lónìí ọjọ́ ìṣẹ́gun àti ṣẹ́gun.
Àti ṣẹ́gun. Aláàjì, ṣe rántí tó ṣẹlẹ̀ ní ọjọ́ náà?
Aláàjì kò la ṣẹ́gun o, má sọ bẹ́ẹ̀.
Ọjọ́ wo ni? Èmi ni ebó òwe tó bá jòwó ẹni.
Mi
Olúwa ẹ ti di bí ìgbìyànjú ti dọ̀tá ayé náà ni.
Yẹn.
Ẹ wá ní tẹ́ ẹ wò ní bí nínú.
Ṣe rí Mọ́mì wa tó gbaṣọ lọ́jọ́ sí, nígbà tẹ́ ń lọ, ẹgbọ́n nǹkan tí wọ́n sọ.
Wọ́n ní tá a bá fowó ra òye,
Òyì
Iyì.
ó gbọ́dọ̀ kọ́ yẹn lójú.
Ó gbọ́dọ̀ kọ́ ọ̀yàn lójú.
Ẹ wọn bàbá bàbá tẹ pé tọ̀dọ̀ wọn, Agbádá làwọn fi rán.
Bẹ́ẹ̀ ni. Agbádá làwọn fi rán. Ẹ́.
Ọba àwọn kùtùkùtù wọn kì í yìnbá agbádá ńlá ló
ló dá.
Tó a jẹ́ pé láì gbára wa lásìkò, nǹkan kan bẹ tí mo fẹ́ ká ṣe.
Kí nìyẹn?
Torí pé ibi tá à ń lọ gan-an ó wulẹ̀ pọ̀.
Ó pọ̀, ẹ wá tí kì wá.
Kí wá tó kí yín, ẹ jẹ́ á sáré dé ọ̀dọ̀ bàbá.
Ọkàn mi ti balẹ̀ pé ẹ kì wá. Àṣà àlè pẹ́ lọ́dọ̀ bàbá.
Ibẹ̀ pé tí bàbá ti wọn. Ẹ̀yin ẹ jọ̀ọ́, tí bàbá bá ti ń sọ̀rọ̀, kẹ́ ẹ kọ nọ́mbà wọn lẹ̀, ẹ farabalẹ̀ gbọ́ nọ́mbà wọn because dídé tí bàbá yìí dé, gbogbo àwọn tó ń pè wọ́n ni wọ́n ń jẹ́rìí sí pé bàbá yìí mọ̀ nípa tewétegbò gan. Wọ́n máa ń já ewé àtegbò, wọ́n dẹ̀ lò ó sí ọ̀nà tó jẹ́ pé wọ́n fi ń tú àwọn èèyàn sílẹ̀ ni. Ẹ já gbọ́ nǹkan tí bàbá Àkọ́yà tí wọ́n ní fún wa. Tá bá ti ń sọ̀rọ̀ lọ, ẹ mú báyìí ròyìn kẹ́ẹ̀dẹ̀ wá stand by. Tá bá ti pe nọ́mbà wọn, ẹ kọ́lẹ̀. Anything tó bá jẹ mọ́ spiritual problem, mo sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń padà ń pè wọ́n náà ti lọ káàkiri bọ̀ tìgbà tí wọ́n pàdé bàbá yìí, wọ́n ní àwọn rí i pé ìyàtọ̀ wà ń bẹ dáadáa. Ẹ̀yin náà pè wọ́n, ẹ kọ nọ́mbà wọn sílẹ̀, ẹ já gbọ́ nǹkan tán ní fún wa.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí káàkiri àgbáńlá ayé, orúkọ mi ò yí padà, mi náà pè ní Bàbá Akọ̀yà. Èmi ni mo máa ń kọ ìyà fún àwọn tí ayé bá fìyà jẹ. Ẹlòmíì ìyà àmọ̀dí ló ń jẹ, ẹlòmíì wọ́n sì jòrò wọn ní lórí kan fi ṣe, ẹlòmíì tí ò bá sì ná kan tán kò ní rí míì. Bẹ́ẹ̀ lòmíì ṣe ń bọ́nú sẹ́kẹ̀ ní bọ́nú sẹ́kẹ̀ kò rí kankan fi ṣe. Ẹlòmíì kúrò ń lu wa, ó tún lọ lóyìnbó, wọ́n tún tẹ̀lé níbẹ̀. Wọ́n ti kan ẹlòmíì mọ́ igi débi pé tó kò sí tọ́jọ́ tó fẹ́ dàpọ̀ ní lórí ṣe. Ẹlòmíì ogun pé ní promise and faith èyí tó tẹ̀ wá dùn mí jù ni pé ìwé ìgbélú tí wọ́n máa ń wá kiri tí ó yà máa jẹ wọn, ẹlòmíì lọ ọdún ọdún kò ní rí. Ẹlòmíì ó sì lọ láàrin oṣù 6, ọdún kan, ó ti rí ìwé ìgbélú, ó múra sọ́ra rẹ̀ ni. Bí ọmọkùnrin ò tó, bí ọmọbìnrin náà ò tó, ẹ pè mí sórí aago. Gbogbo ogun tẹ bá kojú dojúkọ, ẹ pè mí, wọ́n bá yín yanjú ẹ̀. Èmi ni wọ́n pè ní Bàbá Àkọ̀yà lẹ́ẹ̀kan sí. Nọ́mbà tẹ lè pè mí sí ni +23480 210 32 980. Lẹ́ẹ̀kan sí, +23480 210 32 980. Tẹ́ bá ti pè mí, tí n bá ti gbé, ẹ fi WhatsApp ránṣẹ́, ẹ sọ nǹkan tẹ́ ẹ bá fẹ́ kí n bá yín ṣe, ẹ béèrè ńbẹ̀, ẹ sọ orúkọ yín àti orúkọ ìyá yín. Tí n bá tẹ pè padà lójú ẹsẹ̀, tí n bá ti ń pèsè bá jọjọ, tí ó bá ti tásìkò, èrò pọ̀ ní, ẹ má fi bínú.
Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Bàbá Akọ̀yà. Ẹ ṣé púpọ̀.
Ṣe rí ọ̀nà tí a máa gbé tó gbà lénìí, ó máa fẹ́ yàtọ̀ díẹ̀. Ìyàtọ̀ tó dẹ̀ máa wà ńbẹ̀ ni pé à ń bọ̀ wá kí gbogbo àwọn aráalé, torí pé ètò tèmi, ìyàtọ̀ díẹ̀ tó máa wà ńbẹ̀ ni pé wọ́n ní tó bá ń gbọ́ gbégbègbè tó bàbá wọn gbé, àfàìmọ̀ kó má jẹ́ pé ẹ̀yìnkùlé onítọ̀hún náà máa lọ gbé sí.
Wọ́n máa gbé sí o.
Mo rò pé gbogbo wa la gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nípínlẹ̀ Kwara báyìí. Ayé gbẹ̀ngbẹ̀.
Náà.
Mo rò pé bó ṣe ń lọ ní Kwara pẹ̀lú ọ̀rọ̀ àwọn ajínigbé, àwọn Miyetti Allah, àwọn Fúlàní darandaran. Ọkùnrin kan sọ̀rọ̀, ó jẹ́ ọmọ ìpínlẹ̀ Plateau, ṣebí Plateau Jos nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ó ní Fúlàní Òṣogbo, Fúlàní Èkìtì, Fúlàní Oǹdó, Fúlàní Ìbàdàn, Fúlàní Kaduna, Fúlàní oníṣẹ́yìn nìkan ní tribe ni. Ìtọ́jú kọ́rọ̀ dùn lẹ́nu ẹni yẹn pé Fúlàní lòun náà. Ó ní kí ló dé? Ó lóun wà rí Fúlàní bú bí àwọn tó jẹ́ ìjọba gangan gan, ìjọba ibi tí ọ̀rọ̀ bá ti ṣẹlẹ̀. Ó ní báwo lèèyàn á ṣe sọ pé Fúlàní ní nǹkan ogun ju àwọn ìjọba ìpínlẹ̀ lọ, odidi state government. Máa yẹn sọ̀rọ̀ dáàrin kan, ayé gbẹ̀ngbẹ̀ ọkọ̀ bu ẹ̀kọ́ ni. Now, ibi tá à ń lọ òun lọ̀rọ̀ ìjínigbé tí ó ń ṣẹlẹ̀ tó ń wáyé lọ́wọ́lọ́wọ́ nípínlẹ̀ Kwara báyìí, ẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ̀yin tẹ́ bá jẹ́ pé ẹ ti darapọ̀ mọ́ wa lórí Facebook, ẹ jọ̀ọ́, ẹ má ṣe nǹkan kan ju pé as many as possible, ẹ bá wa share ẹ̀ fún àwọn èèyàn tó wà lórí WhatsApp contact yín, ẹ share ẹ̀ fáwọn èèyàn lórí Messenger, kẹ́ẹ̀dẹ̀ share ẹ̀ lórí Facebook page yín náà. Ẹ bá wa share ẹ̀ sí gbogbo àwọn groups tẹ́ ẹ bá wà, torí pọ̀rọ̀ tá a máa sọ yìí, ó máa ta káàkiri. Reason yẹn tá a fi sọ pé à ń bọ̀ wá kí a fẹ́ kí àwọn èèyàn lọ́wọ́ ìbẹ̀rẹ̀ lénìí, a fẹ́ deliver ọ̀rọ̀ díẹ̀ ká tó padà wá kí àwọn èèyàn. Kò sẹ́ni tó máa fojú kan ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó jẹ́ pé onítọ̀hún ò ní rò lẹ́ẹ̀mejì tí ẹ̀rù sì ní báyàn. Àwọn tí wọ́n lọ mọ́ ń pa nípakúpa yìí, ó jẹ́ àwọn èèyàn tó jẹ́ wípé àwọn tálíkà tí ò rí nǹkan jẹ, àwọn ìyá tó ń lọ sọ́jà bí wọ́n ti ń ta sùkú àgbàdo, ata, àwùsá, bí àwọn ìyá ẹlẹ́kọ̀ọ́.
Irú.
Irú sí ọ̀sẹ̀ fọ̀ mbẹ́ tó díje bàbjì.
Bàbá.
Ẹ kí àwọn aráàlú pé wọ́n káàbọ̀, káwá wọnú agbami ètò lọ. Ẹ máa bá wa ṣíà gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé orí Facebook lẹ ti ń wò wá báyìí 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 báyìí. Ó ṣe kókó gan o, ó dẹ̀ ṣe pàtàkì tó. Ẹ kí àwọn aráàlú kan lè mọ̀ pàtí dé.
A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀, gbogbo ẹ̀yin alálùbáríkà, gbogbo ẹ̀yin bàbá bàbá, gbogbo ẹ̀yin ìyá ìyá.
Kọ́ wa jẹ́ ṣókí ká lè
A kí gbogbo yín wípé ẹ kú lé o ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń gbọ́ wa. Ẹ gbogbo ibikíbi tẹ́ ti láǹfààní àti máa wò wá, torí a ti wà live lórí Facebook.
Bẹ́ẹ̀ni.
A kí gbogbo yín wípé ẹ kú ìfọmọnìyàn ṣe, ẹ kú bójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ tiyín. Ìjà àárọ̀ ní ẹ̀ka àárọ̀ o, ìjọsán ẹ̀ka àsán, ìjà àṣálẹ́ ní ẹ̀ka alẹ́ o, ní gbogbo ìgbà tó bá ti ń bá yín. A kí gbogbo yín wípé ẹ ṣé o tẹ̀ ń nífẹ̀ẹ́ wa ní QH Radio. Ẹ Elédùmarè a máa nífẹ̀ẹ́ yín Gbogbo ibikíbi tẹ́ bá ti ní àǹfààní láti máa gbọ́ ohùn mi yìí, ẹ ìbànújẹ́ ò ní wọlé kọ̀ yín.
Ẹ máa share ẹ̀ lórí Facebook ẹ tẹ́ ti wà bẹ́ẹ̀. Ẹ ti wà selfish, ohun wa.
Ohùn wa.
Ìwà ni mi.
Ẹ for now. Gbogbo ibikíbi tẹ́ ti láǹfààní àti máa gbọ́ wa, tẹ́ ti ń wò wá, lágbára Elédùmarè, ilẹ̀ èrè ló máa jẹ́ fún yín. Ẹ ìbànújẹ́ ò ní wọlé kan ẹnìkọ̀ọ̀kan wa. Gbogbo ibikíbi tẹ́ bá dẹ̀ wà, àwọn ọmọ tiyín náà wọn á máa rá láàánú olùrànlọ́wọ́. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní mọ ọ̀dẹ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan.
Àmín.
Balógun Babájídé lórúkọ tèmi, àbí yẹn náà wà ní.
Mi nìyẹn.
Ok.
Ìyẹn láti mi.
Ìyẹn láti mi. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A kí gbogbo yín o.
DJ Babs J.
A kí gbogbo yín kú ilé o. Ẹ kú ọjọ́ òní, Ẹ tẹ́ bá dẹ̀ rí wa lénìí, ẹ mọ̀ pé aródẹ́dẹ́ akàn dúdú ni.
Àbúrò àbúrò alájẹ lọ.
Amúrò.
Ẹ ti dà.
Ẹ
Ẹ ń bá ti fún ìgbìrà lọtí mu, yóò jẹ yóò padà fi ìbò péré lólè ní.
Bẹ́ẹ̀ ni, kí mi wá tọ́ bùrà.
Wọ́n ti fún lọ́tí mu nìyẹn. Adolf kọ́ àmì thief náà.
Na Chief náà.
Chief la pẹ́, chief lọ fẹ́ dàkọ̀.
Bẹ́ẹ̀ ni. Adẹ̀kú jáde ní. Bẹ́ẹ̀ ni.
Àtúkù múra àyájọ́ òmìnira Nàìjíríà ọ̀la nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ọ̀la nìyẹn. Ọ̀la nìyẹn.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Yes.
Máa kí yín létà ni ẹ̀yìn kí àwọn ará ilé, torí pé tí ń bẹ́ lẹ̀ yìí.
Ẹ ti mọ inú mi.
Èwo tí o pé dáhùn yín yẹn, ìdáhùn tó pé ìdáhùn tó nígbéraga nú ni bẹ́ẹ̀ ṣe ti di yes.
Nígbà tẹ.
Èrè ní ká fẹ́ fún yẹn lówó tí ẹ jẹun kó ẹ mú dání, èrò lẹ́fẹ̀ẹ́ fún mi náà, iye báyìí ni ẹ jẹ́ sọ tí ń fi jẹ.
Oṣù ọ̀fọ̀.
Yóò wọ ìgbèrú láti fún mi lówó.
Nígbà tá a bá ń gbọ́ máa ra egbò, egbò yẹn ó gbọ́dọ̀ fọ́.
Ó gbọ́dọ̀ fọ ẹ gbọ́dọ̀ lè gbà ẹ ní gbàdúrà jíjẹ.
Ẹ̀wà orí ẹ̀sìn rẹ̀ náà gbọ́dọ̀ fọ́ pẹ̀lú ẹ̀.
Gbọ́dọ̀ fọ́ pẹ̀lú ẹ̀.
Ẹ gbọ́dọ̀ jẹ́ wà funfun, ẹ wọ́n lóyìn.
Ẹ olóyin ni.
Ẹ dákun, èmi kọ́ mọ̀ ń tègbò, ẹ kí àwọn ará ilé.
Ẹ nígbà tí ẹnìkejì mi ti kí àwọn ará ilé, akémi kàgbà pa bíi ká dúpẹ́ ni. Nítorí
Ká dúpẹ́.
Ọpẹ́.
wọ́n jáde wa lónìí. Kì í ṣe jáde tó eégún, kì í ṣe tó lóòlù, kì í sì ṣe tó lọ́jọ́ festival. Àwa jáde pé káwa dúpẹ́ pé ẹ o ihun tí mọ́mí wa o, matron wa tí wọ́n rà fún aṣọ tí wọ́n rà fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn látàrí pé wọ́n ní pé lórúkọ QH Radio.
Màmá wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ àrẹ lè kó gbogbo wa sí studio lónìí pé káwọn adúpẹ́ o.
Èyí yẹ wá àbí ò yẹ wá?
Ó yẹ wá o.
Àwa ló yẹ bó wá represent, àwa represent wọn.
DJ Babji.
Bàbá.
Ṣé ń gbọ́ táyé yín?
Àwa represent gbogbo àwọn
Ọ̀rọ̀ ló sọ ni.
Ẹ kàn wá sún dín tètè.
I represent ẹ Ramon Súnmọ́lówó. Àwa represent gbogbo àwọn tí matron ra aṣọ fún lórúkọ QH Radio.
Ẹ gbọ́ táyé wọ̀ sọ.
Láṣẹ wọṣọ jáde Láṣẹ
Àwa ló yẹ, kò yẹ Alájí.
Àwọn sọ wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ
wọṣọ jáde lónìí pé ká fi dúpẹ́ lọ́wọ́ ẹ matron wa pé wọ́n ṣe
Ọ̀rà, mo ti gbọ́.
Matron wa.
o.
Wọ́n láwọn ló yẹ.
Ibi tó ti mówó náà kò ní tán bẹ́ẹ̀ o.
Àmì o.
Àwọn tó fẹ́ ṣe Yorùbá program á tún pè yìí, ẹ pè wá fún wa.
Bẹ́ẹ̀ni.
Torí wọ́n ní ẹ bá dúpẹ́ orí àná.
Yọ gbà mí sí.
Àwòdà.
A tún á dúpẹ́ fún gbogbo àwọn tí wọ́n support wa lórí surgery engineer wa.
A dúpẹ́ o.
Ẹ ṣé o, ojú òní tí ì láṣẹ Èdùmàrè.
Àmín,
Gbogbo ẹ̀mọ́ wa pátápátá tẹ́tí support wa látẹ̀yìn wa títí dòní, àtẹ̀tẹ̀ tó mọ̀ support wa lọ lágbára
Àmín.
À ń dúpẹ́ gan-an ni.
Ọlọ́run. A dúpẹ́ o, àmọ́ lóore o.
Àmọ́.
Èyí yẹ wá bí òye wá báyìí?
Ó yẹ wá.
Ẹ ṣeun, àjẹbọ̀ tó lọ.
Ẹ̀yin ará ilé tó, ẹ̀yin náà ti gbọ́n táyé bọ̀bọ̀ sọ báyìí. Mo ní ọyẹ wá bí àwọn ní kò yé mi pé àwọn ló yẹ.
Rárá, ara ló yẹ wá.
Ó yẹ wá Bàbá, ó yẹ wá gan ni mo tún sọ.
ni.
Ẹ kò ṣe sọ yìí.
Ó ti yé mi. Ọlọ́ọ̀ṣẹ́ lọ́lí màmá náà gbọ́n tẹ̀ ń sọ yìí pé ah, lọ́lí màmá wa gbé ìgbéraga, wọ́n sì gbé sí yín lọ́rùn, wọ́n tún fi ìgbéraga, wọ́n tún fi rọ́fìlà sí yín lórí.
Wọ́n sọ́dà wọ́n dùn.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulilayi.
Ṣe rí kí a má wulẹ̀ lọ jìnnà.
Bẹ́ẹ̀ ni.
Mo sọ fún pé lẹ́nìí a máa wá kí gbogbo àwọn aráalé lọ nígbà tá a bá dáàrin ètò. A fẹ́ ká deliver program náà, but gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa, a fẹ́ kẹ́ ẹ jẹ́ ká ṣe correction kan lórí rédíò yìí, ká dẹ̀ má jẹ́ kí irú ẹ̀ wáyé mọ́ rárá. Correction náà ni wípé ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó sí nǹkan tí yóò máa jẹ́ pé ọ̀rọ̀ Mohbad nìkan lẹ́ẹ̀mọ́ dá sí.
Bẹ́ẹ̀ni.
Kódà ká sọ fún yín pé wọ́n ń ta oúnjẹ níbi báyìí, nǹkan báyìí dẹ̀ ṣẹlẹ̀ ńbẹ̀, níta bá ti mú wá.
Alhaji, ẹ fi nǹkan mi ṣàpẹẹrẹ wo lóúnjẹ ẹ sọ̀rọ̀ ẹ wá wojú.
Ẹgbẹ́ pé Ṣé ẹ̀gbẹ́ tó pa àti ní tìfúnná láàrin wa, oúnjẹ náà lálò.
Lẹ wá lóúnjẹ, wá sọ pé tá a bá sọ̀rọ̀ oúnjẹ.
Nígbà tẹ́yìn faṣọ gbé mi ńkọ́ sí mo sọ̀rọ̀.
Ó ti di wá wọn.
Kò sí wàhálà.
Ẹ jọ, ẹ̀yin tẹ́ bá ti wà lórí ètò, níta wà lórí rédíò fún ni pé kí la tó gbé wálé ni o.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé tí ẹlòmíì bá pè wọlé sórí ètò, ìtàn máa kọ́ sọ ni pé kí là ń dá sílé ni.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe yẹ kó jẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má jẹ́ kó ṣẹlẹ̀ mọ́ pé ọ̀rọ̀ Mohbad nìkan la ó máa ó ti fẹ́ mọ nítumọ̀ míì, ó fẹ́ wàá fẹ́ dẹ́gbẹ́ àtàjẹ́ pa ti límìtì ara wa sórí nǹkan kan.
Bẹ́ẹ̀ni.
Torí pé ọ̀rọ̀ Mohbad sì ń gbóná, òun la fi ń tẹ̀lé bọ̀. Ìgbà míì wà tí nǹkan míì bá tó ṣẹlẹ̀, a gbọ́dọ̀ filẹ̀ ká wá ní.
Nǹkan ṣẹlẹ̀ báyìí.
Ó ṣẹlẹ̀ báyìí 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 báyìí, èèyàn kan ń bímọ lọ́wọ́ báyìí.
Àwọn kan sì ń kú.
Àwọn kan dẹ̀ ń kú báyìí báyìí.
Nígbà gbọ́dọ̀ jẹ.
Kí la fẹ́ fàyọ ni pé gbogbo tí ó bá ti ń lọ, mo like àwọn tó máa ń béèrè pé ẹjọ́ kí la tún dá sílẹ̀ ni o.
Torí ẹ̀ la ṣe pè ní current
Affairs.
Ọ̀rọ̀ tó lọ.
Ọ̀rọ̀ Mohbad ó lórí gidi lọ́wọ́ ni òun ló fi jẹ́ pa dúró sórí ẹ̀ pé a gbọ́dọ̀ rí ìdájọ́ yẹn. Ṣùgbọ́n ìgbà míì tó wà tó jẹ́ pé ẹ wà àsìkò tí ọ̀rọ̀ Wàsíù Àyìndé ṣẹlẹ̀, ẹni pa follow kí ni ẹ̀ for like one week back to back. Ṣùgbọ́n tí nǹkan mi ò bá ṣẹlẹ̀, ọ̀rọ̀ Mohbad kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀ o, tó bá báyìí báyìí ó sì wà ń bẹ̀ àtúntẹ̀lé tó ẹjọ́ ẹ̀yìn èèyàn, ẹ má jẹ́ kó máa jẹ́ pé tí ò bá ti sọ̀rọ̀ Mohbad káwá ní à ẹ wo àlè dásètò ní ìjàre ọ̀rọ̀ Mohbad nìkan ìgbà tí ìgbé Mohbad lò ní rédíò.
Tàbí ká máa sọ fún wa pé ẹ má máa gbọ́rọ̀ Nàìjíríà
Ah, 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 ṣé Mohbad rédíò láwa ni?
Ìlú wa náà ní orílẹ̀-èdè.
Ẹjọ́ torí Ọlọ́run, in fact, anything táwa ti gbé wá, ẹ gbọ́dọ̀ dá sí kẹ́ contribute yín lórí ètò. Ẹ ṣe gan ni ẹ̀yà ara à ń bọ̀ wá kí gbogbo ilé ẹ̀kọ́ kan o la fi máa ń pòwe kan pé QH Radio ló ní akí gbogbo yín o. A
ó sì kí gbogbo yín
lẹ́kẹ̀kẹ́.
Ń ta mọ́ rí wọn sínú nígbà ya yín ti rán sọ sí yín lọ́rùn.
Abẹ́ẹ̀ni.
Kọjá pé ẹ̀dà bí ọmọ tó ẹ máa ọmọ kan tí ẹ máa ń ní ìdodo ńlá báyìí. Ayé gbẹ̀gbẹ̀.
Láì ṣe pàfún pàfún.
Tí wọ́n bá ra aṣọ ọdún fún wọn, àmọ́ onídodo yẹn.
Alájí mi rẹ tó ní ìdodo kékeré tó fáìn lójú ẹrù ju ẹ yóò kàgbà kàgbà yóò ìdodo wà sọ̀kalẹ̀.
Ìyàlẹ́nu bẹ̀ wá ni pé tẹ́ bá padà rò tán lọ́jọ́ iwájú, ìṣepọ̀ ọmọ ilé fáìn.
Fáìn.
Àlọ́ ọmọ kan bẹ tóun náà bá ń gbé tó yìí.
Ìdodo góò ti ra.
Ọmọ kan bẹ tí bá ń gbọ́ ètò yìí, yọmọ rẹ́rìn ni. Músẹ̀ lóko ẹ̀ Músẹ̀. Ah, mo rò pin láyé pé ẹsẹ̀ ráì tóun náà bá ń gbé tó yìí, yọmọ rẹ́rìn ni. Architect ni wáyé.
Alájí, ṣe àlẹ́ tó ń gbé tó ń jẹ́ Músẹ̀?
Àní Músẹ̀ tí mò ń sọ gangan, ó láìkílì kò máa gbọ́ wa. Ẹ wò ẹsẹ̀ báyìí, àfi bí igi ewédú, ìdí rẹ̀ wá rí gbásán.
Ṣùgbọ́n nísìnyí.
Tẹ architect ni Músẹ̀ báyìí, tẹ bá rí jọkọ̀ ló dé, mo ní Músẹ̀ yọ gọ́bù lójú èmi lọ bá sọ̀rọ̀.
Ó mọ̀ wá wọn bí ọ.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà. À ń bọ̀ àkí ẹ̀yìn ara lé, but ẹ akọ́ fẹ́ sọ nǹkan tá a gbé wá kẹ́ ẹ lè mọ kókó pé kí ló ṣẹlẹ̀ gan-an tí a fi fẹ́ yí ìlànà ètò tèmi padà díẹ̀. Òun náà ni látàrí ìṣẹ̀lẹ̀ tí ó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara o. Ojoojúmọ́ ni àwọn èèyàn fi ń sunkún, ojoojúmọ́. Kò ń dẹ̀ ṣe ẹkún kékeré o. Àwọn tó bá sọ pé àjálù burúkú ń ṣẹlẹ̀, àwọn wàhálà gidi tó jẹ́ pé kò sẹ́ni tó gbàdúrà irú ẹ̀, ẹ̀yin aráalé, òun ni o. Ó wá di pé wọ́n ní àwọn Miyetti Allah, àwọn orúkọ wo la lè pè wọ́n tán, but àdìtú kan ló wà nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí. Àdìtú kan tó wà ń bẹ̀ tó dẹ̀ jẹ́ nǹkan tó ń dùn àwọn èèyàn, òun ni mo fẹ́ sọ fún yín yìí. Wọ́n ní àwọn tó jẹ́ àwọn fìjìláńtẹ́ nínú abúlé tá à ń sọ yìí, wọ́n ní gbogbo wọn, wọ́n ní ìbọn lọ́wọ́ tí wọ́n dẹ̀ ti wà stand by pé ìgbàkigbà tó bá fẹ́ ṣẹlẹ̀ ní tó bá gbà làwọn ò fún. Ẹ wá máa gbọ́, wọ́n lásìkò ìgbà tí wọ́n wá gba ìbọn lọ́wọ́ wọn pé wọ́n náà sọ pé mo rò pé ìbọn yẹn bóyá ìjọba ìbílẹ̀ yẹn ló fún wọn. Wọ́n náà wá ní kán kó ìbọn wọn wá, wọ́n fẹ́ bá wọn sáfìsì. Àsìkò tí wọ́n gbà yẹn, wọ́n ní àárọ̀ jọ́ kejì ni wọ́n wá strike wọn. Wọ́n wà lágbára láti bá àwọn tó wájà. Ìyàlẹ́nu tó wà ń bẹ nìyẹn táwọn èèyàn fi wá jẹ́ pé ìjọba ìpínlẹ̀ Kwara òun ní gbogbo èèyàn ń pariwo. Wọ́n ló ṣe jẹ́ pé gbàtẹ́ gba ìbọn lọ́wọ́ àwọn ìbọn ayé wa kó bọn ńláńlá, wọ́n sì wà ká àwọn mọ́lé. But tó máa ń yà yín lẹ́nu nínú àwọn nǹkan yẹn ni pé ọlọ́kọ ń sunkún pé òun pàdánù ọkọ, ọlọ́mọ ń sunkún pé bàbá àwọn àfẹn tí ò bá sílé ní táìmù yẹn. Wọ́n ní pakúpa náà pa àwọn èèyàn lọ, tó fi di nǹkan táwọn èèyàn ń kó ẹrù tí wọ́n ń kó jáde, tí wọ́n ń fi ìlú lẹ̀, tí wọ́n dẹ̀ ń sá jáde.
tán fi lulẹ̀,
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Àwọn tó ń pariwo ìpéjọba ìpínlẹ̀, ẹnìkan ṣépè fún ìjọba ìpínlẹ̀ Kwara, ṣùgbọ́n nínú èpè rẹ̀, èpè kan náà náṣẹ́ tí mo ní à ntẹ̀sẹ̀ yẹn ti ṣe mistake o. Wọ́n ní ìjọba ìpínlẹ̀ Kwara ẹ̀ ní soríire. Mo ní wọ́n ti soríire nípa toríire, wọ́n ti soríire ṣe ìpè mí rẹ̀ tó lè ṣe. Wọ́n ní ẹ̀dẹ̀ ń wo àwọn inú àgbàrá ẹ̀jẹ̀ àwọn èèyàn dẹ́sán again. Ah God, tẹ́ bá wá ṣàkíyèsí àwọn tó pa yìí, bí àgbẹ̀, bí ọlọ́kadà, bí bíríkìlà, bí ẹni tó ń ṣánko. Ìbéèrè ni pé tí àwọn olè bá lọ ká olówó mọ́lé, ṣé bá máa ní wọ́n fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ ni?
Bẹ́ẹ̀ni.
Díje bàbá.
Bàbá.
Ṣé bá sọ pé torí pé fẹ́ lọ gbowó lọ́wọ́ olówó náà fi lọ ká mọ́lé?
Bẹ́ẹ̀ni.
Àwọn tó kàn lọ báyàn tó jẹ́ pé bọ́n ṣe débẹ̀, wọ́n béèrè nǹkan kan ju pé wọ́n kàn ń spray gbogbo wọn. Kí la lè sọ pé wọ́n fẹ́ gbà? Kí ni ìdí tá a fi lè sọ pé wọ́n kàn lọ, wọ́n gba fóònù, wọ́n béèrè nǹkan kan ju pé wọ́n kàn débẹ̀, wọ́n dẹ̀ ń spray gbogbo àwọn tó wọ́n sì ń pa wọ́n? Ṣé ó ti ń ṣẹlẹ̀ káàkiri náà?
Bẹ́ẹ̀.
Mo rántí pé irú ìṣẹ̀lẹ̀ báyìí, ilẹ̀ Haúsá nìkan ló ti ń ṣẹlẹ̀ ń jọ.
Bẹ́ẹ̀ni.
Àwa máa pariwo, ẹ má jẹ́ òdílẹ̀ Yorùbá, ẹ má jẹ́ òdílẹ̀ Yorùbá. Ó ti wá wọlé Yorùbá.
Ó ti wọlé o.
Ìbéèrè nípa àwọn tó ń yìnbọn pa gbogbo àwọn aráàlú yẹn, wọ́n yìí sì lọ sádùúgbò àwọn olówó, bí àdúgbò inú ọjà, bí abúlé ibi tí wọ́n ti ń dáko. Tó bá dẹ̀ ti bọ́lẹ̀, wọ́n lórí ọ̀kadà ni, ọ̀kadà yẹn kàn máa ya dé, wọ́n á dẹ̀ bọ́lẹ̀, wọ́n á dẹ̀ máa pa àwọn èèyàn. Tó bá jẹ́ pé bí wọ́n ṣe ń pa wọ́n ni wọ́n ń gbé ẹ̀jẹ̀ wọn ni, ṣé bá ní bóyá àwọn kan ní kan wá gbé ẹ̀jẹ̀ wá?
Bẹ́ẹ̀ni.
But àwọn èèyàn sọ pé, ah, bóyá àwọn ìjọba ló ń fà wọ́n ṣètùtù o, bóyá ìjọba ẹ̀. But irú ètùtù yẹn ò tó wá yé mi. Bá a ṣe ń gbáradì wípé Nàìjíríà máa pé 65 tó bá di lọ́la, ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ló ń fojoojúmọ́ jáde o, àfi tí ó bá jẹ́ pé a kàn fẹ́ tanra wa jẹ. Ayé bọ̀bọ̀, tó bá yẹ pé a kàn fẹ́ tanra wa jẹ láàdẹ̀ sọ pé, ah, tó a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Nàìjíríà tó pé 65 yìí o, àwa náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. For now, ká yá ìbò DJ Babjé, for now Nàìjíríà ò dáa. Tàbá ní Nàìjíríà ò dáa, àwọn èèyàn sùn, wọ́n ń jí, ṣùgbọ́n tó bá kàn ló mọ̀.
Ló mọ̀ o.
Àwọn tó ń bẹ nínú abúlé tá à ń sọ yìí nípínlẹ̀ Kwara, orí ìbànújẹ́ ni wọ́n wà báyìí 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 báyìí. Ọlọ́mọ ń sunkún. Àwọn tó wulẹ̀ jẹ́ pé Ọlọ́run náà wulẹ̀ ń bẹ́ tẹ́lẹ̀, abúlé wọn wulẹ̀ lówó lọ́wọ́. Ó wá di pé wọ́n ní wọ́n pa àwọn obìnrin, ọkùnrin ní gbogbo àwọn tí wọ́n ń pa. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Bí Nàìjíríà ṣe ń gbáradì fún àyájọ́ ọjọ́ òmìnira 65 tí Nàìjíríà pé ní ọ̀la yìí, àti àwọn ìṣẹ̀lẹ̀ láabi tí ó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ajínigbé tí wọ́n ní wọ́n ti ya wọ ìpínlẹ̀ Kwara yìí, kí ni nǹkan tí a lè sọ nípa ìjọba ìpínlẹ̀ Kwara? Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tó bá pórí Facebook lẹ ti ń gbọ́ wa, a tún repeat ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá wa share program yìí dáadáa o, because ọ̀rọ̀ eléyìí, ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìjọba ni. Ẹ bá wa share ẹ̀ dáadáa. Tó kí la lè sọ nípa ìjọba ìpínlẹ̀ Kwara? Kí la lè sọ nípa ìjọba orílẹ̀-èdè Nàìjíríà fúnra ẹ̀? Kí la lè sọ nípa ìṣèjọba Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu? Ó ti lé ní ọdún 2, wẹ́rẹ́wẹ́rẹ́ wọ́n ti ń lọ sọ́dún 3. Ṣùgbọ́n ìyàlẹ́nu tó wà ń bẹ̀ ni pé látìgbà tí Tinubu ti wọlé, ní tí wọ́n ń sọ ni pé kí gbogbo ọmọ Nàìjíríà ṣì fọkànbalẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn ń pariwo pé dìsìn báyìí, wọ́n nígbà tó ti wọlé di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n nílùú òfararọ. Wọ́n ní but ojoojúmọ́ ni bàbá fi ń promise ẹ fọkànbalẹ̀. Ẹni tó bá dẹ̀ ti rí ìnira ọjọ́ kan, ó máa mọ̀ pé ọjọ́ kan ńṣe ló máa dàbí ọdún 2. Tọ́dún kan bá pé nígbà tí ẹ̀ ti lo 50 years ni. Àwọn bàbá ń gbádùn tiwọn, ṣe pé olówó ni àwọn olóṣèlú, but àwọn aráàlú tí orí ń ta wọ́n ní látìgbà tí Tinubu ti wọlé báyìí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n fi ọ̀rọ̀ insecurity ṣe àpẹẹrẹ. Wọ́n ní láyé Jonathan, insecurity, Tinubu náà wà lára àwọn tó condemn ẹ̀. Buhari wọlé, insecurity yẹn tó lọ sókè sí. Wọ́n láàtún ti gbọ́ àwọn èèyàn believe pé Tinubu tiẹ̀ máa yanjú insecurity, ó tún burú sí náà ní bẹ́ẹ̀ nìkan sì wọ́n. Ìdí tá a fi sọ nìyẹn pé gbogbo ẹ̀yin tó bá pẹ́ wà lórí ètò bá ṣe sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, lórí Facebook especially, ẹ bá wa share program yìí dáadáa. Tó ayé gbẹ̀ngbẹ̀, ẹ jẹ́ n kọ́kọ́ mú ọ̀rọ̀ yẹn látàpá ọ̀dọ̀ yìí náà ká tó lọ sọ́dọ̀ DJ Babjé.
Ẹ ṣeun Alhaji, bẹ́ẹ̀ tiẹ̀ kí wa.
Èmi ò tiẹ̀ mi
Ọ̀rọ̀ tí ẹ gbé wá Alhaji, kọlọ́bọ̀jà károgun ẹkún.
Àmín.
Torí pé ètò tẹ́ gbé wá, ọ̀rọ̀ tó ń panilẹ́kún ni.
Bẹ́ẹ̀.
Mo ṣe rí pé kọlọ́mọjà károgun ẹkún, nítorí pé àwọn ìdílé kan wà báyìí báyìí bá ṣe ń sọ̀rọ̀ yìí, inú ẹkún náà wà ní Kwara State, nílọrin bẹ̀yẹn, inú ẹkún ni wọ́n wà. Ọ̀rọ̀ tẹ́ fi parí ẹ̀ wípé ọ̀la ní ọdún àyájọ́ orílẹ̀-èdè Nàìjíríà.
Àyájọ́ òmìnira tí Nàìjíríà pé 65. Àmọ́ mo wá gbọ́ kínní kan, wọ́n ní Tinubu ti wá cancel parade Tí wọ́n máa ń ṣe gbogbo ọjọ́ àyájọ́ yẹn, pé wọ́n ní kò sí nǹkan tó jọ pé kán máa yan bí ológun, kán máa bẹ́ẹ̀rì ṣe sá.
Ẹ ṣeun, Alhaji. Wípé wọ́n cancel parade ní ìjọ Independence Day.
À ń bọ̀ wá kí gbogbo ẹ̀yin ará lé o, à ń bọ̀ o, àgbàgbé yín.
Èmi lápá abẹ yẹn, èmi support yẹ in tó dáa ni.
Ok, pé ètò dáa ni bí wọ́n ṣe cancel àwọn àyájọ́ òmìnira tán mọ́ tí wọ́n máa dunnú, tí wọ́n máa gẹ̀ẹ́sì.
Dó cancel national parade. Lóòótọ́, ìta bá ní ayé tí wọ́n ti ń ṣe Látàyè àwọn ológun ni.
tí wọ́n ti ń ṣe tipẹ́.
Bí wọ́n ṣe cancel ẹ̀, ó dáa. Ẹ bá fẹ́ ṣe àjọyọ̀ ọdún òmìnira, kó ṣe ní àyíká rẹ̀ àbí inú ilé rẹ̀. Ṣùgbọ́n látọ̀dọ̀ ìjọba, bàbá ti fáwọn èèyàn lọ́lùdé lọ́la tí tọ́wọ́dẹ̀ ti ka independence speech tán,
kó kálukú lọ
kó kálukú wà ní ààrẹ.
Kọ́mọ jẹun tó bá rí.
Ìdí tí wọ́n yẹ sọ pé èyí tí ààrẹ orílẹ̀-èdè ṣe tó fi dà ní pé, ìkíní, inú mi dùn pé àwọn náà mọ̀ wípé inú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ò dùn, inú aráàlú ò dùn. Kí wàá ní ìwúrí wa wípé à ń ṣe Independence Day, ṣáwọn tí ò ti jẹun yóò náà máa káṣọ sọ́rùn pé àwọn fẹ́ lọ sí
Wọ́n fẹ́ lọ yẹ bí ológun, àbáwọn tí wọ́n ṣe pa àwọn èèyàn wọn tán.
Àwọn ọmọ tó wà sùkúl kan tó bá ní ká lọ máàcì mẹ́, òbí tọ́pọ̀lọ́ bá gbé kò ní jẹ́ kọ́ ọmọ ẹ lọ́bì kankan.
A rò pé kí n dùnú ẹlẹ́wọ̀n tó fagbó ọwọ́.
Torí pé Inú ewu lọ́pọ̀lọpọ̀ wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Lóòótọ́ àti lóòótọ́ máa ń sọ pé tílé kan bá dàwó ní ìsìn, wọn lè fi ọjọ́ yẹn kọ́. Lóòótọ́ àti lódodo, Nàìjíríà ti ń dàrú bọ̀ tipẹ́. Nàìjíríà ti ń dàrú bọ̀ tipẹ́, ṣùgbọ́n níbi tá a bá dé yìí, decision gidi ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu take láti jẹ́ pé kán tiẹ̀ mọ́ ká má máa ṣàbí kẹ́ni kankan wọn àṣírí, torí ewu ló tún jẹ́. Kí làwọn tó fẹ́ ṣẹlẹ̀ pẹ̀lú owó tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí? Ẹ Alájì, ọ̀rọ̀ yìí mo rẹ pé yóò bá wọn kan lára mu, kò ní bá wọn kan lára mu o, nítorí pé bàbá ń sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá, àwọn Ìlọrin wọn fẹ́ wọn yẹ kára wọn kún Yorùbá.
Pàápàá àwọn apá ibì kan.
Ọ̀pọ̀lọpọ̀ apá àbìkan wọn yẹ kára wọn kún Yorùbá. Tẹ bá jàjà pàdé wọn, wọ́n fi yẹ pé ṣéwù làwọn. Ṣé Yorùbá ń bẹ ní, ṣé orúkọ Yorùbá ń jẹ́ ṣéwù?
Àti pé ìmúra.
Ṣùgbọ́n mọ́tò wá ṣẹlẹ̀ tán nísìnyí, Yorùbá ń jáde lẹ́nu wọn kàntàn. Ibẹ̀ tó fẹ́ padà wọlé sọ̀rọ̀ olóyè Sunday Igboho, ẹ̀rẹ̀ pé èmi ò láìkí wọn, ṣùgbọ́n máa padà sórí ọ̀rọ̀ wọn.
Ṣé ẹ̀ tí ẹ̀ láìkí wọn la lè sọ ni, la lè pé ni, àbí ẹ̀ ń sọ tó wà lọ́kàn tí?
Wọ́n sọ tó wà Ìyìn hate wọn, ṣùgbọ́n mo jẹ́ káwọn yẹn mọ̀ wípé
A lè sọ pé bọ́yá hate wọn. Àwọn ni wọn, àwọn tó bá jẹ́ àwọn tí wọn Àwọn tó bá jẹ́ àwọn tí wọn náà lè máa rí yín bí ìgbà tẹ́ ẹ̀ láìkí wọn.
gba òmìnira fún wọn.
Ẹ ṣàfẹ́ tọ́jà.
Bọ̀ tí yín ò ṣe pé bóyá ẹ̀ hate wọn, bọ̀ tí orí ọkàn tí yín lè mọ́ papọ̀ mọ́ táwọn tó bá tẹ̀lé wọn.
Láíláí. Nígbà tí olóyè Sunday Igboho tó ń jáde, tó ń jà fẹ́tọ́fẹ́tọ́ ń gbà yẹn,
pé kí Yorùbá dá dúró.
Ìpè nígbà kó tó bẹ̀rẹ̀ Yorùbá dá dúró nípa pípa àwọn èèyàn. Gbogbo Ìgànmú tí wọ́n lọ, gbogbo ibi tí wọ́n lọ, mélòó ni Ìlọrin rí sọ sí i tó ṣẹlẹ̀ yìí? Mélòó ni wọ́n rí sọ sí i? Ó ti wá dé báwọn náà báyìí. Lóòótọ́, inú wa ò dùn sí i, bó tẹ̀ jẹ́ pé wọ́n kílèmù pé bí ọ̀pọ̀lọpọ̀ sọ pé àwọn ẹ̀ ṣe Yorùbá, ṣùgbọ́n abẹ́ umbrella orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n wà. Ṣé ẹ rí ọ̀rọ̀ pípa ní Aláàjì, lóòótọ́ àti lódodo ló kù díẹ̀ káàtó, ṣùgbọ́n tá a bá wí àákú, tá a bá wí ọ̀run là ń lọ.
Ọ̀run ni, ọ̀run ni.
Àwa ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà, iṣẹ́ wo gan-an là ń ṣe?
Gẹ́gẹ́ bí ọ̀dọ́.
A ti sọ̀rọ̀ wa di pé ibi tó máa ń tì wá lọ, Ibẹ̀ náà là ń lọ.
ibẹ̀ náà là ń lọ. Tí ò sì dáa.
Aláàjì, tá a bá bẹ́ràn wí, a máa bẹ́ràn wí o, a máa bá àwọn ìjọba wí, ṣùgbọ́n àwọn agan tá a jọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, A máa bára wa wí látàrí pé ìwà wa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gan, ìwà wa ò dáa.
Láwa tá a jẹ́ ọmọ orílẹ̀-èdè gangan.
Tá a jẹ́ ọmọ Ìwà wa ò dáa. Ṣé bí àpẹẹrẹ kan ni Mr. Eko tó sọ ní ọ̀sẹ̀ tó kọjá.
Nípa ẹni tó jáná.
Ẹ tó jáná
tó ní ó sì tún ló wọ́n àrán yẹn pa wọ́n.
Òun àrùn yẹn pa wọ́n.
Bẹ́ẹ̀ni.
Irú yẹn ní ìsìn tó bá dọ̀la, tá a bá gbọ́ pé àwọn Fúlàní pa á ní àwọn tó ti pọ̀ ọmọ Nàìjíríà kan, ṣùgbọ́n àwọn ọmọ orílẹ̀-èdè gan, ṣé ìwà wa dáa?
Wọ́n dẹ̀ ní mọ̀ pé tí wọ́n lọ bá gan, èrò ọkàn tiẹ̀ gan ò dáa.
Ǹjẹ́ ṣé ìwà wa dáa? Torí tí ìwà wa bá dáa, ẹnu wa ó kò sójú kan, àmọ́ bá ṣe fèsì àwọn ìjọba pé báyìí kàṣà báyìí káwọ́ ni.
Pé ìjọba tó ń tẹ́ láwa ó ṣe, àwa ti ń ṣe o gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè rere o.
Ẹ jẹ́ káwọn tó ṣẹlẹ̀ lánàá ní Ìlọrin, Aláàjì, ìgbà tẹ́mi kan wò lórí fídíò mi ìmọ̀ àwọn tó rí, ṣùgbọ́n àánú wọn dẹ̀ ń ṣe mí, pàápàá jùlọ obìnrin tó jó tó wà lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀
tó lọ́kọ òun rí àtọ̀rí ọkọ rẹ̀ ńlẹ̀ẹ́lẹ̀ báyìí.
Wọ́n ti pa wọ́n dànù. Irú obìnrin yẹn, ṣó lè jí láàárọ̀ ọjọ́ kan kó mọ súre fún Nàìjíríà?
Ẹ máa share ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ tí ì share ẹ̀ dáadáa o, ẹ máa share ẹ̀, ẹ máa share ẹ̀.
Ṣé irú obìnrin yẹn lè jí ní jíjọ ọjọ́ kan kó mọ súre fún Nàìjíríà?
Táyé ò fi parẹ́.
Bí orin yẹn ṣe wà tí yóò fi wọlé sùn, kò lè súre fún Nàìjíríà.
Kò lè kò lè tán kò lè tán lọ́kàn ẹ̀ mọ́. Tóbìnrin yẹn láwọn sọ káwá sọ ti àwọn ọmọ tó wọ́n tí onítọ̀hún bí.
Ah, Aláàjì, mo mẹ́yẹ́ bọ̀ lápò. Ẹni ṣe dúdú làbí fún àbí kí ni mo fẹ́ yọ ọmọ ẹ̀mẹ́kò nu nínú ọ̀rá? Ẹ wá bèrè, ṣe lépo ní àbólóróró?
Bàtí kó dàbà bẹ́ẹ̀ sọ lẹ́yìn àbẹ́lẹ́jà.
Aláàjì, etí wo ló ń gbọ́ wípé àwọn vigilante ìlú tí wọ́n tún ṣọ̀lù tán ní ìbọn sí wọn lọ́wọ́?
Wọ́n náà ti wà standby. Wọ́n náà wá
Standby dẹ̀ wà ní pé wọ́n ti ń pa àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni, àwọn tí wàá gégùn pé tó àníjẹ́ ká wọ bí o.
Wọlé.
Ah, in fact, up till now, wọ́n ẹnìkan làwọn sì máa update wa.
Tẹ bá rí ká ṣe
Wọ́n lẹ́nìkan wá sọ pé nínú àwọn ìjọba ni o, wọ́n láwọn ìjọba wa sọ pé ká kó ìbọn wọn wá, kan fẹ́ bá wọn service.
Tí ẹ bá rí ká ṣe investigation, ànígbọ́ kankan mọ́.
Ah.
Mo fẹ́ jẹ́ ká mọ̀ kankan, Aláàjì, ibi tá a lè ti ṣe mistake ló pọ̀ jù Nàìjíríà.
Ibi tá a ti ń ṣe mistake
ló pọ̀ jù. Tí kankan bá ti ṣẹlẹ̀ ní state wa báyìí, ààrẹ orílẹ̀-èdè la máa ń pariwo. Kí ló dé tà kí n pariwo àwọn governors?
Tó jẹ́ ti ìpínlẹ̀ ṣé wáyé tẹ́lẹ̀ yìí, for the first time táwọn èèyàn máa wọ́n pariwo ẹ̀ débi wípé
Tá ń pariwo governor nìyẹn. Tí kankan bá ti ṣẹlẹ̀ ní state báyìí, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni o, ẹ̀ẹ́dẹ̀ fáwọn governor lé. Ọ̀sọ̀ọ̀sẹ̀ lẹ́mọ̀ rí àwọn governor tó ń lọ party.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú fìlà aláràbarà lórí.
Ọ̀sọ̀ọ̀sẹ̀ làwọn gómìnà ń lọ party. Ọ̀pọ̀lọpọ̀ gómìnà ló wà níbi ìfinijoyè Olúbàdàn, ṣùgbọ́n ìlú wọn ò tòrò.
Àfi party.
Mo máa ń sọ fáwọn èèyàn tó máa ń bá mi jà pé ọmọ Ọ̀ṣun ni mí tòótọ́. Ijó tí gómìnà Ọ̀ṣun ń jó, ṣé bẹ́ẹ̀ làwọn èèyàn náà ṣe ń jó nulẹ̀ tí wọ́n ń dùn?
Àwọn gómìnà tí ò tiẹ̀ jó gan, nǹkan kan náà ni wọ́n, ìtorí gómìnà bí èjó, ṣùgbọ́n tiẹ̀ burú jù bẹ́ẹ̀ lọ.
Ohun tí ò dá kú díẹ̀ káàtó, tí àwọn ọ̀dọ́ bá dìde ní ìsìn tí wọ́n fi máa tì wá lọ sínú kòtẹ́lẹ̀ kọ̀ọ̀kan. Ẹ wo ariwo táwọn ẹ̀ ti ń pa látànà. Mo expect pé at least láàárọ̀ yìí, ó yẹ kí gómìnà Kwara State kó tiẹ̀ give press conference àbí kó tiẹ̀ sọ̀rọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ títí dìsìn.
Kí ni nǹkan tó burú nínú pé kó ṣe à ń pé inú state ẹ ni?
Ààbò kankan.
Kò sí nǹkan tó burú nínú kí gómìnà kó ti débẹ̀.
Kó lọ visit àwọn victim yẹn.
Ó yẹ kó lọ fi ṣe bínú state ẹ ni.
Inú state ẹ̀
Ó dàbí kọ́ lọ ṣẹlẹ̀ bí kan, ó yẹ kó ti lọ tó ẹ̀mẹrin.
Gómìnà ò sí bẹ́ẹ̀.
Àdúgbò ìgbà ló máa débẹ̀.
Irú àwọn gómìnà tẹ́ ẹ̀ ń sọ yìí, ọmọ tí wọn ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n dẹ̀ ti gbàgbé pé àwọn tí wọ́n ń pa yìí náà ni wọ́n dìbò fáwọn táwọn fi débi táwọn dé.
Ọ̀rọ̀ tó dùn mí jù ní nǹkan tẹ́ ẹ sọ yìí, nígbà táwọn èèyàn sọ pé àwa náà la ṣe dìbò fún wọn o, àwa náà la dìbò fún wọn o.
Àwọn tó dìbò fún wọn làwọn Fúlàní ń pa ẹ̀. Ṣáfẹ́ sọ wípé àwọn Fúlàní ní amúníṣẹ́jà wọn military wa lọ ni? Ṣáfẹ́ sọ pé àwọn Fúlàní ní amúníṣẹ́jà wọn state police wa lọ ni?
Tó bá wá jẹ́ pé wọ́n tiẹ̀ wá ní jù wọ́n lọ, níbo làwọn Fúlàní ti ń rí tiwọn?
Ibo ló ti ń rí tiwọn?
Níbi tí wọ́n ti ń rí yẹn ni kò yéèyàn.
Kí ló ṣẹlẹ̀ tí Fúlàní ń pa Nàìjíríà lójoojúmọ́?
Àti pé kí náà fẹ́ gbà, kí ló ṣe, kí náà ń fẹ́ gan tó fi lọ ń pa àwọn èèyàn?
Tẹ bá sì dé Nàìjíríà, ẹ ṣì bá àwọn Fúlàní tó ṣe ń da màálù kiri. Àwọn Fúlàní sì ń pa Nàìjíríà lójoojúmọ́. Àwọn ìjọba orílẹ̀-èdè àtijọba ìpínlẹ̀ wọn ò dẹ̀ sọ kankan.
Àtijọba ìbílẹ̀. Àtijọba ìbílẹ̀, kí ló fà tó fi break àwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn láti federal wá sí state wá sí local government?
Aláàjì, mo fẹ́ sọ̀rọ̀ kan nísìn. Ẹ wo pípa tó ti ń pààyàn látànà. Ọba mélòó ló dìde tó sọ̀rọ̀ ń pa ètò ìṣẹ̀lẹ̀ báyìí?
Ìyẹn wà nínú nǹkan tí àwọn èèyàn bínú sí.
Ọba mélòó ló dìde? Ṣùgbọ́n tá a mọ̀ ni pé àwọn ọba ò mọ̀ jà fún rivalry.
Rivalry yẹn ò lè gbé ọ débi kankan.
Ìtí mo jà fẹ́ sọ yìí, Gbogbo àwọn ọmọ ọ̀rọ̀ tó ń support Aláàfin wọn, ṣe bí Aláàfin of Yorùbá land náà ń pè nísìn. Kí l'Aláàfin of Yorùbá land wá sọ nípa ọ̀rọ̀ Ìlọrin, attack tó ṣẹlẹ̀, ebi ọba aládé ni. Àwọn tó súnmọ́ ìlú Ìlọrin, Ògbómọ̀ṣọ́, kí làwọn ọba yẹn sọ nípa nǹkan tó ṣẹlẹ̀? Ṣùgbọ́n wedding party party lẹ̀ ti mọ̀ ráwọn ọba tó máa kágbára sọ́rùn, ẹ sì máa ráwọn ọ̀dọ́ tó máa owó tẹ̀lé wọn lẹ́yìn. Ẹ̀yin ọ̀dọ́ tí à ń jẹ ẹ̀ níṣẹ́ lọ́wọ́, ebi ń pa ẹ mọ̀ ṣe ránkà dèdè sáwọn ọba tó máa ti jáde, tí gómìnà bá jáde. Alájẹ, ẹ wo coronation Ìbàdàn kí Tinubu tó débẹ̀, ẹ wo àwọn security tó ti wà ń bẹ̀. Ṣùgbọ́n àwọn tó ń dìbò fún yín, wọn ní gateman lẹ́nu ọ̀nà ọ̀nà ẹ ta jáde tá a dìbò fún, ó ní enough security. Ẹ̀yin tẹ́ ẹ dìbò, tẹ́ bá ń lọlé nínú ìlà yìí ló lè wà. Tí ọdún 4 bá tún pé tán báyìí, the same ọ̀dọ́ tójú wọn ti ń ríbi lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn náà ni wọ́n á tún jáde láti máa campaign. Tá bá sọ̀rọ̀ gómìnà ní Kwara State, ó dà pé gómìnà eléyìí ni worst gómìnà tí wọ́n ní.
Because àwọn èèyàn sábà pariwo máa yìí pé kò ṣe dáadáa.
Wọ́n ti ń sọ tipẹ́tipẹ́, Aláàjì. Bọ̀ tí jẹ́ tí àti week yìí.
The funniest part, wọ́n tún sọ kinní kan, wọ́n nígbà tí wọ́n kọ́kọ́ tó kọ́kọ́ ṣẹlẹ̀ tí wọ́n pariwo fún ìjọba, Wọ́n lọ wá fún wọn ní kinní kan pé helicopter máa ń wá parade Lálẹ́.
Ìjọba. lálẹ́.
Wọ́n nígbà tó bá parade tán yẹn, tó bá ti bá tiẹ̀ lọ, ìgbà tí ilẹ̀ mọ́ láago 7 àárọ̀ ni wọ́n wá attack irú àdúgbò yẹn.
ọwọ́ attack.
24 hours Lọ́yẹ̀ kó fi dúró, kò sí nǹkan pé wọ́n ti lọ, wọ́n tún ti kúrò.
Ló yẹ kí military wà ń bẹ́ẹ̀. Ìlọrin wa di pé àwọn èèyàn ń para, àwọn ń pa àwọn èèyàn, àwọn ń kẹ́rù kúrò nílùú.
Àti pé kí ló fa nǹkan tó fi di pé ẹ dábọ̀ yín jọ, àfẹ́ lọ́ba yín
Ẹ dábọ̀ Aláàjì, tá a bá ní pé ká dúró de investigation, àní gbọ́ nǹkan kan mọ́. Torí pé tó wá jọ́ ọmọ gómìnà ni wọ́n pa àbíyàwó gómìnà, a máa tètè gbọ́ investigation, so a máa tètè mọ ohun tó ṣẹlẹ̀ gbọ́. Nígbà àwọn tó pa, oko náà ti ń bọ̀, àgbẹ̀ ni wọ́n. So níjọba ìjọba ọmọ jókòó ti pè ká ló máa ṣe investigation, torí pé àwọn ìjọba orílẹ̀-èdè wa, àwọn ìjọba ìpínlẹ̀ wa, wọ́n value ẹ̀mí àwọn aráàlú. Bí ẹ̀mí aráàlú ò ṣe jọ wọn lójú, bẹ́ẹ̀ náà ni àwọn aráàlú gan, ẹ̀mí ara wa gan ò jọ wá lójú.
Yàtọ̀ sí pé kò jọba lójú.
Bẹ́ẹ̀ ni, àwa gan, ẹ̀mí ara wa ò jọ wá lójú. So àwa gan àrùn ara wa lọ́wọ́. Tẹ̀mí ara wa bá jọ wá lójú ni, ẹnìkan ò ní máa sọ fún ẹ tó ń ṣiṣẹ́ lọ́wọ́, tó ń sọ fún mi sáyẹ́ kò tọ́ pé òun máa rán ẹ̀sìn wọn wá pa.
Lẹ́nu iṣẹ́ tí wọ́n ò tán ṣiṣẹ́ iṣẹ́ wọn náà ṣe.
ẹni ẹ sọ pé tó bá jẹ́ Europe ní sọ lè ṣe báyìí, oríṣi bí yẹn Europe, Nàìjíríà la wà yìí. Ó mí pé ó kálukú ń ṣe bó ṣe wù ú. Kò sẹ́ni tó tẹ̀ lófin mọ́, kò sẹ́ni tó tẹ̀ lófin lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́. Ó kálukú ń ṣe bó ṣe wù ú. Yorùbá sì máa sọ pé ó ń bọ̀ wọ́n bọ̀ àwọn ládéédé, ó ti wọ̀ lọ́rin o.
Ah, ó kọjá wíwọ̀.
Wọ́n ti wọ̀ lọ́rin, káwọn Ògbómọ̀ṣọ́ múra lẹ̀ o.
Ìbálẹ́nu ìyàlẹ́nu Ìyàlẹ́nu tó wà níbẹ̀ ni pé wọ́n tún ti wá ń ka àwọn abúlé abúlé tí tó jẹ́ pé inú ìpínlẹ̀ yẹn náà tún ní.
Torí pé wọ́n súnmọ́ra wọn. tí wọ́n fẹ́ lọ ni wọ́n wà. Àdẹ̀ ní wọ́n dẹ̀ níjọba. Gómìnà àdẹ̀tù kágbádá sọ́run pé òun ń jáde.
Á lóun lọ party.
Ìlú tẹ́ ẹ̀ ń rú tí ò sí peace ń bẹ̀.
Ó wá kú ọjọ́ tá a máa rí ìjọba tó jẹ́ pé ó máa volunteer ara ẹ̀ pé
Ìlú tẹ́ ẹ̀ ń rú tí ò sí kankan, tí ò sí ìfọkànbalẹ̀, àwọn tó dẹ̀ ń pa iná jáde tó dìbò fún yín, ṣé nǹkan tó fi ń san padà fáwọn èèyàn ni? Ta ló ọ̀dà àwọn pé kán kó bọ̀, kán sọ tìbọn wọn jẹ́ pé wọ́n fẹ́ lọ service ẹ̀?
wọ́n fẹ́ bá wọn service ẹ̀, wọ́n níjọ́ kejì.
Tó wáyé pẹ́jọ́ kejì náà lọ pa gbogbo wọn dànù.
Ṣá máa wá níjọba mọ̀ ń ba ẹ̀ lóòótọ́ ni.
Aláàjì, bọ́ọ̀lù ilé ṣe ń lọ o.
Torí ẹni tó sọ̀rọ̀.
Èmi ò mọ̀ pa federal government o, bọ̀lágbọ́rọ̀ ọlọ́bọ̀rọ̀ ilé ṣe ń lọ, Aláàjì, state governor máa ń pa ẹ̀.
Torí ẹni tó sọ̀rọ̀ ariwo pé state governor mọ̀ nípa ẹ̀ ló ń tẹnu mọ́.
State governor máa ń pa ẹ̀ tó tí Aláàjì.
Ó ní kákó bọ̀ wá. Káwọn kó bọ̀ wá.
Àtàrà tí nǹkan ti ṣẹlẹ̀, state governor tí ì jáde o, state governor tí ì lọ síbẹ̀ o, kò tí ì lọ síbẹ̀ o.
Ẹnìkan kan sọ ní pé kódà kò jẹ́ kó fẹ́ sojú ayé. wọn náà kó ti débẹ̀.
Ẹ wo Ghana lásán, ṣọ́ọ̀bù ń jóná, Kumasi complex ń jóná, president fly débẹ̀, ó ti débẹ̀. Kí wàá ní ìdùnnú wa pa à ń celebrate Nigeria 65? Ní tá à ń celebrate bẹ́ẹ̀ náà ni pé torí kó bá wa láyé ni, ṣùgbọ́n àwọn tá à ń celebrate pé Ọlọ́run ṣe ó bá wa láyé, inú ebi la wà. Àwọn tá à ń celebrate mò ń sọ o, àwa nú ebi, àwa nú 101.
Àmì ìgbà wọn ni wá o.
101 yẹn gan, one yẹn gan ò tó pé one half ni.
Ẹlòmíràn jẹ́ pé o ní tiẹ̀ one yòókù ọwọ́ sálẹ̀ ni.
Nínú Nàìjíríà 65 tó fẹ́ celebrate làwọn kan wà nù agbami ẹ̀jẹ̀, àwọn kan wà nù ọ̀fọ̀ báyìí.
Ah, nǹkan sì ń gbádùn.
Inú ọ̀fọ̀ làwọn kan wà báyìí.
Tá a bá tọpinpin ìjọba ẹ, gómìnà ìpínlẹ̀ Kwara, ọmọ rẹ̀ kan kò sí Nàìjíríà.
Ah, ah, bó tiẹ̀ wà Nàìjíríà, àdúgbò tí wọ́n mọ̀ gbé bẹ́ẹ̀ sí bá lọ síbẹ̀.
Àwọn tó sì àwọn tó ń pa lójoojúmọ́, àwọn náà jáde tó dìbò fún yín.
Ẹ Ẹ wo lára àwọn àlejò tó wá sí Yorùbá Day.
Kí lẹ fi san fún wọn padà? Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá rí parliament office tó kọjú sí International Conference Center yẹn.
Center, bẹ́ẹ̀ ni.
Àwọn wá béèrè pé kí náà ṣe níbi tó dákẹ́ rọ́rọ́ yìí. Ǹjẹ́ ẹ mọ̀ pé ṣé ẹ mọ irú ọ́fíìsì àwọn senator yín ní Nàìjíríà tó pé wọ́n yẹ pé ó kù 10 minutes tẹ́ drive débẹ̀ lẹ́ẹ̀tì rí ammo tank tí ó tó wọ́ bẹ̀.
Tẹ́tẹ́ tẹ́ sójà jọ bí ẹ̀hán Tó ti tó wọ́ bẹ̀.
Irú ẹ̀ lẹ́wọ́ lọ́kàn tí ò sí yẹn kankan bẹ́ẹ̀.
Àwọn drive wọlé ni wọ́n dẹ̀ ń jáde lọ.
Nọ́mbà ìyanu pé ṣé ọ́fíìsì bí àwọn senator nílé?
Kò sí amúta kankan. Yes.
Ibẹ̀ ni eléyìí tó wá kéré, ẹ lọ síbi tí ọ́fíìsì president wọn wà, ẹ ní rọ́lọ́pàá kankan ta.
Ẹ ọlọ́pàá kankan ta.
Àmọ́ wọn bí ẹni kò wọlé o.
Ẹ wọlé former president ní nímà bẹ́ẹ̀ ẹ ọlọ́pàá tẹ́ àwọn ọlọ́pàá tẹ́ rí ń ta kì í ṣe ọlọ́pàá tó gbé mọ̀dá tó fẹ́ yìnyín pa wọ́n ń ṣeré tí wọ́n ní.
Mo ti rí àwọn ọlọ́pàá kan níbi ẹnu ọ̀nà ilé former president sọ yẹn, kókó ni ẹ mọ̀ mu lára wọn.
Ó kálukú dẹ̀ ń bá tiẹ̀ lọ ni.
Àwọn kan dàbí àti pé kankan béèrè ibo lẹ́ ń lọ lásán kọ́mọ́dé pé kò sí yẹn ń ta.
Níbo lẹ́ ń lọ. Bọ́ọ̀dọ́ ti wá.
Bíi gateman ní ẹ kankan wọn kún.
Governor's office lásán, ẹ̀ rẹ̀ àwọn tàǹkì mẹ́rin lọ. Nígbà tó jẹ́ pé ọkàn táwọn ogun ò balẹ̀, iṣẹ́ ọwọ́ yóò mọ́.
Ẹ máa ṣí àì gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook.
Tẹ́ bá ń túlù ṣe, ọkàn tí yín ò balẹ̀ gbangba tẹ́ ẹ̀ túlù ṣe. Aláàjì, kí inú bíyàn débi pé lórí social media, obìnrin tó dẹ̀ ó dẹ̀ ń dárúkọ ara ẹ̀.
Pé wọn kọ̀ nǹkan tí ó ṣẹlẹ̀.
Ẹ Aláàjì, ẹ mọ̀.
Ẹ̀mí ẹ̀ ti pin.
Ó ti kọ́ ẹ̀mí ti pín, ó ti sọ àwọn èèyàn.
Ẹ̀mí ẹ̀ ti pin. Ẹ̀mí ẹ̀ ti pin.
Ẹ tó ní náà kò rí mọ́ lónìí tí ò síkì.
Àwọn èèyàn wá ń kẹ́rù jáde.
Àwọn Fúlàní dẹ̀ wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé àwọn Fúlàní sọmọ Nàìjíríà ni wọ́n ni? Rárá. Kí ló dé tíjọba ò lè wipe wọn out?
Ta ló kó wa wọlé?
Tẹ́lá tún náà ká àwọn kan àgbò kankan máa ń pa ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń kó wọn, kí ló dé pa wọn náà dànù?
Àmọ́ ìyàlẹ́nu tó wà ń bẹ̀ ni pé wọ́n ní bí kúlí ò pa nítorí ó lè pa ni.
Alájì.
Ìyàlẹ́nu tó ni pé wọ́n á ní Yorùbá náà tó ti mix wọnú Fúlàní náà, wọ́n á tún jọ carry out iṣẹ́ ẹ ni.
Wọ́n ń sọ bí Alájì, àwọn Yorùbá kan àwọn Yorùbá kan ti gbàbọdè.
Wọ́n ti mú àwọn kan rí ní Ẹ wọjọ́ tí ìṣẹ̀lẹ̀ Ọ̀wọ̀ ti ṣẹlẹ̀.
Tọ̀wọ̀.
Ìta gbọ́ ni pé wọ́n ti kó wọn.
Wọ́n ti kó wọn. Àgbọ̀n kankan mọ́ nísìnyí.
Ẹn tó ṣerú iṣẹ́ yẹn tó spray àwọn èèyàn nu church, ẹ dákun, wọ́n gba fóònù wọn pé owó yín kọ́ o.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wọ bẹ̀, wọ́n kàn yìnbọn pa àwọn èèyàn. Ìbéèrè ni pé ta ló rán wọn kán lọ́ mọ́ pa àwọn èèyàn?
Àwọn ọmọ kéékèèké tó ṣe jáde Sunday school tẹ́lẹ̀ wọ lọ tẹ́lẹ̀ lọ church lọ bá ya wọn, wọn lọ pàdé kú.
Tó bá wá pa wọ́n tán, ta ló ní kán lọ pa wọ́n wá?
Ta ló ní kán lọ pa wọ́n wá?
Wọ́n dẹ̀ ní kán pa wọ́n, kán máa kó wọn bọ̀ o. Wọ́n á kàn pa wọ́n tó gbé rírì, wọ́n dẹ̀ máa lọ padà.
Wọ́n lè máa lọ.
Ṣáwà ní ẹ̀jẹ̀ wọnú ìbọn ni pé wọ́n lọ kọjá ẹlẹ́bì kan.
Kí ni ìjọba ṣe sí i? Ìjọba ìpínlẹ̀, ìjọba àpapọ̀, kí wọ́n ṣe sí
Ibi tí mo wá ń lọ ni pé látìgbà tí wọ́n ti wá ní wọ́n mú àwọn tó ṣiṣẹ́ yẹn, tó bá kóru wọn, kí ló yẹ ká ṣe lójú ẹsẹ̀?
Alájò yẹ kan pa wọn.
Nírú ẹ tó ṣerú iṣẹ́ physical kìíní bẹ́ẹ̀ yẹn.
Pípa ló yẹ kan pa wọn, ṣùgbọ́n ẹ máa gbọ́ pé wọ́n ń kó wọn lọ court.
Di sí báyìí, wọ́n sì pòyì kóòtù.
Àwọn ò bá rọ ìjọba.
Ó dàbí ọ̀rọ̀ kan tí DJ bá sọ́jọ́ kan pé ọ̀rọ̀ tá là ń sọ́jọ́ kan o, ó dà pé ọ̀rọ̀ Ràmọ́nì kékeré.
Ràmọ́nì kékeré.
Ní DJ bàbá sọ́jọ́ yẹn pé DJ bàbá sọ pé ah, ẹn tó ṣerú iṣẹ́ ìtẹ́ ẹ̀dẹ̀ ti mọ̀, kí lẹ tó ṣẹ̀fẹ̀ máa bí léèrè kóòtù? Ẹ̀yọ̀ ṣẹ́ bí léèrè pé èyẹ tí lòun lòún ṣe ẹ̀tún lẹ tó ti àjọ́nù case ẹ̀ sí ọ̀dì 20 kìíní kan kìíní kan.
Ah, Alhaji, ká kọ́kọ́ mọ dúpẹ́ kí President Tinubu káwọn náà mọ dúpẹ́ lọ́wọ́ ara wọn pé wọ́n cancel
Kíní Parade ẹ̀, ṣé pé ó ṣe pàtàkì bó ṣe cancel yẹn?
parade. Alhaji, kò sí ní tí ó lè ṣẹlẹ̀. Àwọn terrorist, wọ́n lè attack àwọn èèyàn kan pa àwọn èèyàn.
Ok.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n bá dé attack kan pa àwọn èèyàn, àwọn ọmọ ìlú lọ fẹ̀hónú hàn. Ó dẹ̀ dùn mí pé wọ́n cancel ẹ̀. Ìjọba àpapọ̀ wọ́n ti rí látọ̀ kan. Alájẹ́ ìwé orúkọ tó ṣẹlẹ̀ lánàá, kíkọ́ wá sọ pé kí every state ká lọ ṣe parade ẹ, tí wọ́n bá attack governor díẹ̀ ló kù. Ẹ wo gbogbo ayé former President Buhari náà, àwọn yẹn attack ẹ̀wọ̀n yẹn pa àwọn yẹn dànù, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló lọ. Ṣùgbọ́n gbàtí campaign tó, àwa ọ̀dọ́ àtúntì gbàgbé.
Tọ́ba tẹ̀ ti fẹ́ lómi ní búrẹ́dì àti Milo tí a kọ wọ́n á kàn kọ́rúkọ mo ti rí olóṣèlú tó pín gàrí àtẹ̀pà.
Àwọn ọ̀dọ́
Bẹ́ẹ̀ni.
Ọkọ̀ àwọn akọrúkọ ẹ̀ sí lẹ́yìn ni.
Àwọn ọ̀dọ́ àtúntì gbàgbé bàtà àti gba 5,000 àti gbàgbé pé ẹbí wa kẹ́ mọ̀ bá kínní lọ, àti gbàgbé. Alájẹ mi ti yín tòótọ́, ètò bàbá parí lónìí, àwọn tí wọ́n ẹtọ́ ní pé ká lọ dààmú jọ, àlèmọ́gbọ̀n kankan mọ́.
A lè má gbọ̀n kankan mọ́.
Àlèmọ́gbọ̀n kankan bóyá weekend Ìtẹ́tọ̀ orí ló social media ni pé àwọn tó ń lọ party. Kí ni àwọn ọ̀dọ́ ń ṣe? Tó bá ti sú wa káwọn ọ̀dọ́ jáde, ṣùgbọ́n tẹ́ ẹ bá sọ̀rọ̀ nísìn wọ́n lẹ́yìn tẹ́ ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀, kí lẹ́yìn náà ṣe? Ẹ̀yin náà wá jà.
Ẹ wá jà.
Ah, ṣé bí ni wọ́n ti pààyàn ni?
Bó ṣe máa ń sọ̀rọ̀ nìyẹn. Ẹ̀yin tẹ́ wà bẹ́ẹ̀ yẹn, ẹni káwa jáde, ẹ̀yin náà máa bọ̀.
Ẹ kó káàkiri àjókòó bí wọ́n wà náà.
So bá ṣe ń ti àwọn èèyàn ní tìkùtì, bí ìjọba ṣe ń ti àwọn èèyàn, ó tẹ́ àwọn kan lọ́rùn. Èyí tó dùn mí ni pé bó ṣe wọlé pàmò ẹ̀ nílọrin yẹn, kí ló dé tà ń pa first born governor?
Kò wọn ò ní gbérú àdúgbò yẹn.
Kí wọ́n pàdánù, kókóra rẹ̀ fẹsẹ̀ sí kí wọ́n sì pàdánù.
Ẹ wo ọjọ́ tí gbogbo wàhálà yìí ti ṣẹlẹ̀.
Tó láwọn tó kú náà tájọ́ tálíkà èèyàn ni wọ́n.
Kódà.
Ẹ̀yin tẹ̀lé wà ń bẹ̀, ìka náà fi tẹ̀bù tó fi tẹ́ tó fi gbé wọlé. Kí ló tí ọmọ gómìnà rà ní fẹsẹ̀ sí?
Wọ́n Wọ́n laago 7 àárọ̀.
Wọ́n sì pàdánù. Wọ́n ń pa àwọn èèyàn.
Tó ń kálukú ti jí.
Tó ti jí tó lọ bí iṣẹ́.
Tá ń lọ bí iṣẹ́. Iṣẹ́ ìwé náà wulẹ̀ ń ṣe iṣẹ́ oko kò ọlọ́kadà.
Ìkan náà ṣẹlẹ̀ ní oṣù tó kọjá, mo wò ní tìfà alájì, ẹkún náà ń gbọ́n yẹn báyìí pé à lórílẹ̀‐èdè Nàìjíríà.
Kí lọ́nà àbáyọ?
Lórílẹ̀‐èdè Nàìjíríà, alájì, ọ̀nà àbáyọ ni pé àwa ọ̀dọ́ yẹn náà, nígbà tí VDM bá ń sọ̀rọ̀, àwa ọ̀dọ́ láti máa takò VDM. Torí wọ́n tí issue ti Dangote ṣẹlẹ̀, tí dírẹ́bà ara tírọ́ọ̀kì Dangote ṣé bí wọ́n ti Dangote jáde, ó ní nǹkan táwọn ọ̀dọ́ ń sọ sí VDM.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí VDM jáde sórí ọ̀rọ̀ yìí, ṣé bó ní táwọn ọ̀dọ́ tó ń sọ sí VDM, ọ̀dọ́ tó yẹ ká máa support VDM, wọ́n ń pe VDM ní pé scammer, ní pé ó fẹ́ fa òyìn pawó ni. Lẹ́nu àwọn ọ̀dọ́, mo sọ pé Nàìjíríà, ìwà wa gan ló ń fi àjẹ wá.
A kàn máa ń pariwo àwọn olórí ni.
A pariwo lórí àpọ̀ lórí ìwà tiwa gan fìyà jẹ wá. Ṣáwa gan ṣe nǹkan lọ́nà tó tọ́, èyí tí ò yẹ ká má ṣe ṣáà ń fi sílẹ̀. Ìyẹn lórílẹ̀‐èdè Nàìjíríà, ó kálukú ń ṣèjọba bó ṣe wù ú. Mo rí fídíò kan náà tí àwọn ọlọ́pàá nínú igbó tán wọ́n fẹ́ gbóló àwọn yahoo, àwọn èrò tún lé ọlọ́pàá alájí, àwọn ọlọ́pàá tó ń sá lọ sínú igbó tán sọ pé fídíò wọn, fídíò wọn, àwọn ọlọ́pàá tó tún ń sá lọ sínú igbó.
Láì ṣe bóyá bó ṣe ń sá káàkiri bí.
Ẹ wo ìtìjú táwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà tó ń dá sí àwọn èèyàn lọ́rùn, ìtìjú.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ìlú mu rántí ìṣẹ̀lẹ̀.
Ọlọ́pàá ló máa ń lé olè, àwọn aráàlú ló tún lé ọlọ́pàá pé wọ́n tún gbó lọ́wọ́ àwọn ìwà ń sá kiri kán bá rojú àwọn.
Ìṣẹ̀lẹ̀ tẹ́ ẹ sọ ìlú mú mi rántí lọ́jọ́ tí wọ́n lé àwọn ọlọ́pàá kan náà bẹ́yẹn, wọ́n bá ní ẹmú ẹmú ẹ ló bá sá ibi tó ti ń sáré bàtà ìkan fò dànù nífi láti jábọ́lẹ̀ lórí ọlọ́pàá. Mu ní agbófinró tó yẹ kí gbogbo ìlú máa bẹ̀rù.
Àbára àná òfin mọ́lẹ̀ làwọn.
Wọ́n á ní sùrùpàdídà ò bẹ̀rẹ̀ sí ní ilé ajá.
Bẹ́ẹ̀ni.
Ayé gbẹ̀ngbẹ̀, ṣé ọwọ́ ọ̀dọ́ ni ọ̀nà àbáyọ wá ṣá?
Alájì, ọwọ́ ìjọba kọ́ la bàyọ̀ wá. Ṣé bá a ti dúró de ìjọba títí títí títí, ìjọba ò má bàyọ̀ jáde, ó máa dó máa dá náà ni.
Ẹ wo orílẹ̀-èdè ibi tí àwọn ọ̀dọ́ ti yarí, wọ́n sọ pé kílẹ̀ pé tó jẹ́ pé ṣé helicopter kan náà ni wọ́n fi lọ rescue President.
Napa. President.
Alájì, táwọn ọ̀dọ́ bá jáde ń bì, àwọn ọ̀dọ́ náà ní ó tún gbàbọ̀dé fọ́dọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà.
Ìyẹn ti ẹ̀dùn yín.
Àwa là ń ṣe ra wa.
Ìyẹn dùn yín. Ọ̀dọ́ ni yóò yá jáde, ọ̀dọ́ náà ni yóò lọ attack wọn lójú ọ̀nà, wọ́n wá máa sára wọn, wọ́n wá máa sára wọn ládàá.
Sára wọn. Àwọn tó yẹ jáde tó ń ṣàwọn èèyàn tó wọ́n ti gbóló àwọn olóṣèlú.
Àwọn ti gbowó ni. Ẹ wá bí ẹ léèrè owó tó gbà yẹn, wọ́n lè ní olóṣèlú yẹn ti fún wọn ní ₦200 million. Ẹ wá béèrè pé 200 million yẹn
Èló ló kàn wọ́n bẹ̀?
Mélòó ni gbogbo wọn? Wọ́n á pọ̀ gan-an. Èlò ló kàn ẹ́? 200 million ṣe gbọ́ létí n tó kàn òun lè mọ̀ ju 85,500 lọ.
85,000 ti pọ̀jù, alájí. 20,000, 15,000.
Àwa ọ̀dọ́, àwa níbo là ń lọ? Láyé Jonathan, apariwo pariwo pariwo pariwo. Láyé bàbá Ọbásanjọ́, apariwo pariwo pariwo.
Buhari náà wọlé fọ́dún 8, ariwo náà ni.
Apariwo insecurity náà.
Táriwo bá máa ń pààyàn ni ọ̀yẹ̀ká ìwé kú.
Kí làwọn ọ̀dọ́, kí la ṣe sí i?
Ọdún 3 Tinubu náà tún ti ń lọ báyìí.
Kí làwọn ọ̀dọ́, kí la ṣe sí i? Tó lóòótọ́ àti lódodo, tí nǹkan bá bàjẹ́, kí sọ́jọ́ kan ní ó da, ṣùgbọ́n
Àmọ́ bọ́ ẹ ká máa rí àpẹẹrẹ.
Àpẹẹrẹ kankan.
Ẹ dákun, ẹ máa gbọ́ gbogbo ẹ̀ láàmú. Ó níye tí epo wà nígbà tí wọ́n dé. Àpẹẹrẹ tó yẹ kán rí ni pé tó bá tiẹ̀ fẹ́ fi kún kó jẹ́ díẹ̀ táwọn èèyàn lè mọ̀.
Díẹ̀.
Ẹ wo bá ṣe máa ń yí epo Ghana tó bá wà nílẹ̀ 1 cedi,
Wọ́n lè fi 30 pesos kún lọ́la.
Ẹ kẹ́ gbọ́ 11 cedi 30 pesewas. Ẹ sì mọ̀ rí 11 yẹn, ọkàn tiwa ò ní lọ bí wọ́n ti fi 49 pesewas lé lórí.
Títí tí ó fi wọ 59.
Ńgbò bá wá pẹ́ o, ó ti wà ní 50, 59, ẹjọ́ kan lákàtúntò ní 12.
Ẹ kọ́ tó ti Ó ti yí.
Bóyá after ọdún 2. Àárọ̀ kan gbọ́ ṣe bí 11 sí 12.
12.
Ó súnmọ́ra wọn.
Ọmọ ìyá kan náà ni wọ́n.
Ẹ wá wọ the funnest part, ó tún lè dá after 2 months, wọ́n á tún yọ 50 kó wọ́n á tún padà sí 11.50. Bọ̀ kankan wà dé lọ́sọ̀ kan wá ní láti 11 o.
Wọ́n gbé lọ 15.
15 lóye kan gbé lọ 25 àbí 30. Ayé gbẹ̀ngbẹ̀.
Ọ̀rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, a máa ń sọ pé ẹ̀ ká bẹ Ọlọ́run, ká bẹ Ọlọ́run, ọ̀rọ̀ wa fàdúrà, ọ̀rọ̀ wa fàdúrà mọ́ o.
Ọwọ́ ara wa ló wà.
Ọwọ́ ara wa ló wà láàjì òtó. Wọ́n ní ẹ̀ ń bá dákẹ́ tara ẹ̀ ń bá dákẹ́ tó ń ṣe wá ní Nàìjíríà gan nìyẹn.
Tó.
Ní tá a máa ń ṣe jù ká jáde lórí social media, tọ́ba méjì bá ń jà, ká máa dá sí, ká máa dá sí lórí social media. Tó lórí kò bá kọ́ni dáadáa, a máa dá sí, ṣùgbọ́n a lè lo strength yìí ká fi lọ kọjú sáwọn ní ìjọba.
Àwọn ọba Tẹ́ ẹ bá gbọ́ pé olóṣèlú kan ṣènáwó, nǹkan kan ní pé gbogbo wọn, wọ́n máa wá kágbára, wọn lọ máa kílé.
Wọ́n lọ máa kílé.
Wọ́n lọ máa kílé, wọ́n lọ máa kílé. Irú ìṣẹ̀lẹ̀ báyìí, ó yẹ kí gbogbo ọba kóra wọn jọ.
Ó yẹ kó lọ sí Ìlọrin ni.
Kán lọ bá wọn kẹ́dùn nípínlẹ̀ abúlé tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara, kán lọ bá wọn kẹ́dùn níbẹ̀.
Ẹ̀rí ẹnì kankan bẹ̀.
Ṣùgbọ́n sitting governor gangan, òun ò lọ bá wọn kẹ́dùn débi pé àwọn ará àtàmà wá wá.
Ogun ò yọjú sitting governor.
Tó DJ Babjé.
Bàbá.
Kí ayé bọ̀bọ̀ ṣe mú yòókù dání náà, wọ́n sì tún padà bọ̀.
Nàìjíríà 65, ah.
Ọlọ́mọ ṣe wá lágbáyà.
Ọlọ́run bá yín sí wàhálà jù.
Ó sú mi o, èmi ò ríro.
Wẹ́ ayé gbogbo ẹ sì mú yòókù dání, ẹ sì ń padà bọ̀.
Ọ̀rọ̀ yìí sú mi o, èmi ò ríro. Alhaji.
Ọkọ̀ ilẹ̀ ké sí.
Alhaji Quadri Hamzat.
Ẹ wo mi tó wà lẹ́yìn ọ̀rẹ́ níjàre, inú ń bí mi sí yín.
Kí mo tún ṣe báyìí?
Ẹ̀yin méjèèjì ni, kò sẹ́yìn nìkan.
Alhaji, ọ̀rọ̀ tẹ́ ẹ gbé jáde ó dùn mọ́ mi nú, ó dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ wípé mo ti ń gbàdúrà.
Láṣọ yìí wá fáìn lórí screen báyìí lẹ́yìn kínní kan.
Ṣé kò fáìn Lójú yín bí ni ó ṣe jórí screen nìkan, ṣé kò fáìn bí ni? Ah, ah. Alhaji.
Tó ẹja sáré lọ sí orí ọ̀rọ̀ yẹn.
Ẹ jẹ́ á sáré lọ. Sẹ́rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, mi ò blame olóṣèlú kankan, mi ò dẹ̀ ní blame governor. Ọ̀dọ̀ àwọn ọ̀dọ́ lèmi máa face squarely.
Orí ọ̀dọ́ yẹn lẹ́yìn náà fẹ́ lọ.
Bẹ́ẹ̀ni.
Àwọn ìwà bú governor.
Torí tá a bá máa sọ ń sìn wá ní ẹ kí lẹ fẹ́ kọ̀dọ̀ ṣe, ṣèbí kan lọ́ ṣe ní tóógèètì lọ́jọ́ kìíní àná ní Lẹ́kì tó bùtù.
Pé kí lójú wọn padà rí.
Ẹ kí lójú wọn padà rí, kí la ṣe sí, kí la ṣe kinní kan. Tá a bá stand the ground wa, a máa win.
Ká tó ṣojú òpó lé, àmọ́ wá kí ẹ̀yin ara ilé wa ń bọ̀.
But a stand the ground wa tó, Alhaji.
Ìyẹn ọ̀dọ́.
Ọ̀dọ́, Alhaji, a ti débi tó jẹ́ wípé olóògùn láti máa san tó bá ní báyìí ni. A ti débi tó lóògùn gbé ń sà. Ìdí tí mo fi ní mi ò ní blame gómìnà ni wípé ṣé ó kan gómìnà sí? Ṣèbí gómìnà là sọ pé wọn ò lọ yọjú yẹn, ta ló ń kérora?
Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí rédíò for now, a sọ fún yín pé gbogbo wa ní kẹ́ ẹ jájọ participate nínú ètò tòní o. Ẹjọ́ àfọlọ́ǹbẹ yín, ẹ má jà máa sọ pé ọ̀rọ̀ Mohbad nìkan láwọn dá kíní ẹ̀ ò tiẹ̀ ń ṣe gbọ́ létí. Ọ̀rọ̀ tó kàn wá gbogbogbò, gbogbo ọ̀rọ̀ ẹjọ́ ló kàn wá. Ẹ ṣeun, mo gbádùn yín, DJ Babjé.
Alhaji, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àwọn ọ̀dọ́ ní kíní ìpọ̀ sí lọ́wọ́ jù. Ṣé bá a ṣe fẹ́ máa bá a lọ lélẹ́yìí? Ẹ ayé bọ̀bọ̀ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ó ọ̀rọ̀ yẹn gan ló dàbí pé ó tú ó tọ̀chí àtì mi. Àwọn ọ̀dọ́ tí wọ́n ń ṣe gbogbo kínní, ọmọ ẹni tẹ́ ń jà fún dà, ọmọ gómìnà tẹ́ ń follow òun dà? Alhaji, ẹ permit mi kí n sọ ohun tí mo fẹ́ sọ yìí. Látijọ́ tí wọ́n ti ń jà pé wọ́n lọ fèsì àwọn kan, àwọn òṣèlú kan ṣe kinní kan, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo, ẹ wọ́n tẹ̀lé APC, APC láti win níbì kan. Ibo ní Ṣèyí Tinubu wà látijọ́ ọjọ́ yìí? Ṣẹ́rí kó front nǹkan rí, kó front pé òun front yẹ. Àmọ́ nígbà tí dá bẹ́ẹ̀ tó gorí oyè, President Tinubu tó gorí oyè, a rí everything tí ọmọ Tinubu ṣe náà.
Káàtì ẹ̀ tó dúpẹ́ lọ tiẹ̀ pé òun tiẹ̀ sì ń jáde tá a tiẹ̀ lẹ́yìn bàbá ẹ̀.
Lẹ́yìn bàbá ẹ̀.
Ọ̀dọ́ tá a bá ní àwò, torí pé bóyá òun náà máa ní political ambition tiẹ̀.
Thank you.
Bí ìgbà tí pé wọ́n fààyàn lọ́wọ́ tí wọ́n fojú ọ̀nà hàn.
Dán wọ́n.
Irú àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ṣe pé nínú ìtàn tá a gbọ́, Ó ti ṣẹlẹ̀ sí Tinubu náà nígbà táwọn náà lẹ́yìn lẹ́yìn àwọn Abíọ́lá tán tẹ̀lé àwọn Abacha, tán tẹ̀lé Babangida. Irú ẹ̀ ṣe Tinubu náà ṣe, wọ́n ń fọ̀nà hàn wá o. Nàìjíríà, ibi báyìí la fi pamọ́ sí o, ibi báyìí ni o, ibi báyìí ni o.
Ṣẹ́tìrì.
Tó bá di lọ́la, bá a ṣe sọ̀rọ̀ yìí, àwọn kan ti ń pariwo Èkó ṣe yìí 2027, Èkó ṣe bí ò ṣe kò ṣe yìí 2027.
Nígbà táwọn bá
Ètò dáa lójú ni pé òun náà ń padà bọ̀ wá sóṣèlú. Mo rò pé èyí tó fi fakuru kẹrẹ tẹ̀lé bàbá but àwọn olóṣèlú yòókù ẹ̀ tiẹ̀ ní rọmọ tiwọn.
Ibi tí Ibi tí làákàyè àwa ọ̀dọ́ láti jí nìyẹn. Àwọn ọ̀dọ́, ẹ jẹ́ kí n lo àwọn ọ̀dọ́ because most of our ọ̀dọ́ mi a ní làákàyè, but làákàyè àwọn ọ̀dọ́ mi ti sùn. Ṣé life tí Ṣèyí Tinubu náà live, ṣé kò wọ́n àwọn náà? Ṣé wọ́n ti believe pé àwọn máa di tọ́ọ̀gì dọjọ́ alẹ́ ni?
Ah, àwọn òrò pé
Wọ́n ti believe pé ìjàgbara yìí làwọn máa jà táwọn máa tún fi lé ọmọ lọ́wọ́. Bàbá tí ń fi ọ̀nà wọn ọmọ ẹ̀ tó lójú yín, ẹlòmíì tí wọ́n rán jáde, Aláàjì, ó ju Ṣèyí Tinubu lọ o.
Ah, ẹ̀ ń gbọ́ ní ìyẹn àbí àìmọ̀ ìmọ̀ yẹn tó jù lọ rẹpẹtẹ. Ẹlòmíì kan tó ṣe Tinubu bí nínú àwọn tó tún jẹ́ tọ́ọ̀gì àgbàlagbà.
Tọ́ọ̀gì àgbàlagbà.
Àgbàlagbà tọ́ọ̀gì.
Àmọ́ ọmọdé ọmọlọ́mọ là ń ránṣẹ́ dé tòrutòru. Ẹ dẹ̀ believe pé life yẹn lẹ máa live títí títí títí. Ṣẹ́rí, mo dàgbà díẹ̀ sí i lóòótọ́, ọmọ kékeré sì ni mi ò bọ̀, mo dàgbà díẹ̀ sí i. Àwọn kan, àwọn òye kan yé mi wípé kì í ṣe gbogbo èèyàn tó bá ń tọrọ bára àbẹ́ni tó bá nídìí help lèèyàn gbọ́dọ̀ máa ṣe help fún. Ẹlòmíì ti fọwọ́ ara ẹ̀ fa tí ò yẹ kó fà. Aláàjì, mistake èèyàn kan ló kó Nàìjíríà sí wàhálà tá a wà yìí o. Mistake èèyàn kan, mistake ta ni? Olórí kan ló ṣe mistake tára ní gbogbo olúwa yìí o. Nítorí kíni? Torí selfish interest. Aláàjì, gbogbo ohun tó ṣẹlẹ̀ yóò jọ mí lójú. Ó dìgbà tí ọ̀dọ́ bá dìde. Ṣẹ́dá àwọn gómìnà wa, kí tó kúrò lé, mo rí nǹkan kan lórí social media, ó dẹ̀ yà mí lẹ́nu wípé níbi tá a lajú dé at 65, èèyàn ẹ̀ gómìnà kan sì lè dìde kó lóun ṣe empowerment. Aláàjì, ẹ máa gbọ́ o, kó lóun ṣe empowerment, kò rí kọ̀ǹpútà, kò rí laptop, kò rí àwọn nǹkan tó ti advance. AI ló ń rìn nísìnyí o. Kò gbé àwọn èèyàn kó lọ máa learn. Ó kó wheelbarrow.
Ah, ẹ má mọ̀ sọ bẹ́ẹ̀ mọ́.
Alájì o, tẹ bá gbà mí láyè, ó kọ̀ yẹ pé mo lè wá jáde lórí kíní kí n fi wọ́n.
Sọ̀rọ̀, sọ̀rọ̀.
Ó pín wheelbarrow, ó pín shovel, ó pín àdá, ó lóun ṣe empowerment.
Ṣé olóṣèlú náà ni?
Olóṣèlú ni, gómìnà lu ni.
Àbáyé bàbá ògbọ́n tó sí nígbà oyè sọ.
Ẹ tí wọ́n mèrè ni.
Ó ń pín àdá àti sọ́fẹ̀.
Ó pín wheelbarrow, shovel.
Pé ẹ dààmú kúkọ́ ní sọ fún ẹ.
Aha. Alájì, bẹ́ẹ̀ ṣe wà yìí sìn, ẹ má bínú o. Alájì, Mi fi ìwé kankan, ẹ lè fún mi láago kí n gbà á, torí àròkò lẹ pa fún mi pé iṣẹ́ laago ṣe kú, ẹ bí lè gbà á.
Ẹ má fi mi wé ké. Bọ̀ ìdíkò rẹ̀ wọ́n pé àbíkákó jẹ ní kọ́.
Ẹ Màá gbà á.
Ẹ ń gbà.
Ìtẹ̀ fi wúkọ́ náà nù. Ẹgbẹ́ kó di òsì lẹ́wọ̀n ẹ̀jẹ̀ kí.
Alájì, ẹ lè fún mi láago kí n gbà á, màá sọ fún mi pé ẹja fi kọ́nu studio.
Á dàbí pé àròkò ní.
Àròkò ní. Nígbà tí odidi gómìnà òlù tó ló ń ṣe empowerment, tó gbé wheelbarrow, shovel, jígà.
Táwọn ajínigbé bá dẹ̀ wá dé irú àdúgbò táwọn oní wíbàrò ń gbé, àwọn náà wọ́n tún lọ pọ́n pa.
Ẹ tún wá mọ̀ bí tó fọ́nìsì, wọ́n tún print ẹ̀ síbẹ̀ pé donated by.
Ah! Ẹjọ́ ń bẹ lọ́rùn o, àròdákẹ́ ní fẹ́ni tó bá ń ṣe.
Ó wò wọ́n kò ní ok fine, ibi bá a máa develop ẹ̀, a máa ṣe gbá, a máa ṣàwo, a máa kọ́ àwọn ọmọ yín síbẹ̀. Ṣé wọ́n lè kó wheelbarrow nǹkan nǹkan yẹn kó lọ kó fáwọn ọmọ ẹ̀ àbáwọn ẹbí tiẹ̀ lé?
Àmọ́ bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ohun tó kúkú pín kò jẹ̀bi bí àwọn tó gbà á.
Bí àwọn tó gbà á.
Torí ìyá ti fọ́, ó ti jẹ wọ́n, kódà kan fún wọn ní kí ló tún burú ju wíbàrò lọ.
Nígbà tẹ bá mú àwọn ọ̀yọ́ oníyà, tẹ mọ̀ wípé nígbà tẹ mọ̀ pé health àwọn ẹlòmíì kò gbé ariwo, àwọn ẹlòmíì ní problem tó ní ni pé bóyá ariwo pọ̀ níbi tó wà another thing. Tẹ wá lè fẹ́ ṣe empowerment fáwọn arúgbó, tẹ gbé ẹ̀rọ lé ìyá 60 something lọ́wọ́.
Ní èjì yẹn, kó sì tún máa lo ẹ̀rọ.
Kó sì tún máa.
Bí ìgbà téèyàn fún ní tí ọ̀pá nìyẹn.
Alájì.
Etí ọ̀pá mọ̀mọ́ wọ́n ti gbé lé lọ́wọ́ rẹ̀.
Ẹ fẹ́ Empowerment, ẹ fẹ́ empower àwọn widow, kí ni tẹ fi empower àwọn ẹ̀rọ ọlọ́ta?
At this modern age.
Ẹ̀ tọkọ ẹ̀ṣẹ̀ kú.
At this modern age, Alhaji, at 65 still àmọ́ bí tá à ń lọ.
Which way Nigeria?
Àti ẹ̀ mọ̀, kò tiẹ̀ sọ̀rọ̀ which way, àmọ́ bí tá à ń lọ.
Téèyàn bá rọmọ 65 tó sì ń ṣe rábaràbá káàkiri.
Ọmọ 65.
Ìyẹn sọ pé yóò bí ó ṣe ọlọ́mọ jẹ́ kí bí ó ṣe ṣe rádaràdà kú nìyẹn.
Alhaji, at 25 tó bá sì ń ṣe dáadáa.
Àṣẹ kódà ayé ti kúrò ní full at 40, ẹ máa fi lè full láti 20 kìíní kan wáyé.
20 kìíní kan.
Ìyẹn ó máa fún wọ 40 ní dẹ̀, láti 40 yóò àkọ́ǹtì ní yòókù ká tó wá sọ̀rọ̀ full at 20 65.
5.
Tó ọ̀rọ̀.
Ẹ̀yìn, ọ̀rọ̀ àwọn ajínigbé, I mean àwọn bandits tí wọ́n pa àwọn èèyàn nílọrin.
Àyè gbẹ̀ngbẹ̀ ọ̀rọ̀ yìí ga o.
Ayé sọ nǹkan kan lẹ́ẹ̀kan, mo dẹ̀ pick point ńbẹ̀. Àárín yẹn, ká fọwọ́sowọ́pọ̀, ká fọwọ́ wẹwọ́ báyìí
ni wọ́n lọ́wọ́ fi mọ́.
Àmọ́ àwọn kan á máa sọ wípé àwọn ò ń ṣe Yorùbá o, Fúlàní làwa o, Fúlàní ẹgbẹ́ yín náà ló wá pa yín yìí sìn. Alájì.
Ọ̀rọ̀ kan táyé bọ̀bọ̀ sọ̀rọ̀ parí rẹ̀ ni wọ́n ní, ṣùgbọ́n gbà tí ṣòro dé.
Nígbà tí ṣòro dé sìn.
Wọ́n lẹ́lòmíì fi Yorùbá pòwe.
Ní because mo wo, ẹ má bínú o, ẹ má bínú o, àwọn ti Kwara o, ẹ má bínú o. Nígbà tí wọ́n ṣe ojúde ọba wọn, wọ́n ń béèrè lọ́wọ́ wọn pé ṣé ọmọ Yorùbá ní ẹni àbí Fúlàní? Ah, Fúlàní lèmi o, èmi ò ń ṣe Yorùbá o. Mo rí interview yẹn.
Ìgbà tó ṣe dọ́bà.
Aláàjì, ìgbà tó ṣe dọ́gba.
Wọ́n sọ ń bẹ̀.
Sọ Fúlàní lèmi o, báwo ni mi, ah, Fúlàní lèmi, èmi ò ṣe Yorùbá o.
Ṣé bí ìgbà tí Yorùbá jẹ́ wèrè nìyẹn?
Wọ́n ní ṣe wọ̀ rí ìmúra àwọn ni.
Ìmúra wọn ni.
Bàbá kan pààyàn nísìnyí, ẹ lọ bá olórí àwọn Fúlàní kẹ́ ẹ bàjẹ́ pé ẹ ti ń pa wá.
Pé àṣebí kankan náà ni wá.
Ẹ wá sọ Yorùbá lẹ́ẹ̀ bàjẹ́.
Fúlàní ẹgbẹ́ yín náà dẹ̀ ló ń pa yín. Aláàjì, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ yìí, most of them ò ń ṣe Nigerians o.
Ẹ bọ̀ ìgbà míì tán bá wá mú àwọn míì, a máa rí i pé Yorùbá náà wà lára wọn.
Yorùbá, àwọn tó máa ń tì síta náà nìyẹn. Wọ́n ti sẹ́rí, Aláàjì, kí ni lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì nu eléyìí tó ṣẹlẹ̀ yìí? Mo lè gbójú sẹ́rí, tá a bá wádìí ẹ̀ lọ, tá a bá wádìí ẹ̀ bọ̀, gọ́ọ̀nà mọ̀ ń pa kínní tí ò fi lè jáde dì sí. Ẹ jẹ́ ká sọjú abẹ́ǹkó.
Ta ló ní ká dá àwọn amúníṣẹ́ wọn jọ pọ́n fẹ́ service ẹ̀?
Ṣé ilẹ̀ ń bá wọn service ẹ̀ láti jọjọ́ sábà tẹ̀ jẹ́ pé ilẹ̀ Service kárípẹ̀tẹ̀ ilẹ̀ ń service ẹ̀, ṣe fún wọn ní replacement.
Ṣé àwọn service ẹ̀?
Pé ẹgbà àìmọ̀ tí ẹ kó lè wá ẹgbà ilé tá a bá ti kó lè dé, á padà.
Ẹgbẹ́ lè yo.
Ẹ wá gbàgbọ́ wọn jọ lálẹ́ àárọ̀ ọjọ́ kejì.
Láàárọ̀ ọjọ́ kejì, báwo ni information ti dọ́wọ́ wọn pé wọn ò ní ammunition mọ́?
Wọ́n attack wọn.
Ètò ẹn tó fi voice síta, ọ̀rọ̀ tẹ́sán yẹn ló sọ pé ó ní báwo náà ṣe mọ̀ pé wọ́n ti gbàmọ́ lọ́wọ́ àwọn.
Aláàjì, Wọ́n ti gbàbọ́ lọ́wọ́ wọn. Ẹ dẹ̀ béèrè nǹkan kan, ẹni báwo ni ammunition ṣe ń dọ́dọ̀ àwọn Àwọn Fúlàní, àwọn bandits.
Àwọn Fúlàní.
Torí gbà mí àmọ́ ń gbọ́ ìgbà mí àmọ́ ń gbọ́
Aláàjì, gọ́ọ̀mẹ̀ntì wọ́n pa kínní.
Ìgbà míì àmọ́ ń gbọ́ ìta àmọ́ gbọ́ gbà mí ni pé wọ́n á ní à ìgbà tí wọ́n dé táwọn ọlọ́pàá kojú wọn, àwa rí i pé bọ́tán kó dání ó ju tọlọ́pàá lọ.
Tọlọ́pàá lọ.
Táwọn bàbá kan sọ yìí, wọ́n á ní ìbọn tí wọ́n kó dání
Wọ́n
Ó ju tọlọ́pàá lọ.
Ni mo ṣe wọ́n bẹ̀rẹ̀ ibo làwọn tí wọ́n á rí tí wọ́n.
Gbogbo tá a máa ń gbọ́ ni pé wọ́n ti pa àwọn ọlọ́pàá kan. Wọ́n pa A kì í gbọ́ pé wọ́n pa terrorist kankan.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ wọ́n ka ọta lé àwọn ọlọ́pàá lọ́wọ́.
Ìjọba wa ráyè láwọn tá à ń sọ yìí, wọ́n á tó wá ṣe fídíò nínú igbó.
Bẹ́ẹ̀ ni.
Orí ọ̀kadà lọ́dẹ̀ máa wá wá tó send ẹ̀ sí gbòòrò pé àwa Kí ni ìjọba fẹ́ lò láti kàn lo tó fi máa kọ́ńkà àwọn látòkè, helicopter tó máa rí wọn bí tó wà?
Àwa ń bí o. Kí ló Kí wà ní iṣẹ́ gbogbo gbogbo oníṣẹ́ sẹ́rí? Nàìjíríà ló ní irinṣẹ́ jù ní West Africa o, tí jìbàṣ Africa gan.
Wọ́n mọ̀ ní tí ọlọ́pàá Nàìjíríà fẹ́ ṣe àbísọ̀ káàtì ètò wa sọ sójà, wọ́n ní wọ́n á ṣiṣẹ́ yẹn perfectly.
Alhaji, Nàìjíríà ló ní tẹ́ bá mọ iye amọ́ta, tẹ́ mọ iye ogun, kíní ìjà ológun tá a ní.
Nǹkan ìjà ogun.
Tá a ní. Ghana, ṣé Ghana ní nǹkan ni? Ghana tún máa ń wá ya helicopter gbà mí lọ́wọ́ Nàìjíríà.
Àmọ́ síbẹ̀síbẹ̀ wọ́n sì maintain nǹkan tí wọ́n ní, wọ́n sì ń lò dáadáa.
lọ́wọ́ Air Force. Wọ́n sì maintain nǹkan tí wọ́n.
Àbí àyè gbẹ̀gbẹ̀, ẹ wo orú nǹkan yẹn tó yẹ pé ta ló lọ sọ fún wọn pé wọ́n ti gbàbọn Àárọ̀ ní kẹ́ ẹ máa bọ̀ o.
Wọ́n ti gbàgbọ́ lọ́wọ́ wọn.
Apart from that, Alhaji, ká tún wá wò ó pé bóyá àwa la tún ń ṣe analysis eléyìí fúnra wa. Alhaji, kí ló dé tí àwọn bandits ò mọ̀nà lé àwọn olówó yìí gẹ́gẹ́ bí n tẹ̀ sọ́n bíbá yìí?
Kẹ́lẹ́ bá mọ̀ pé ó lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì nínú.
Àgbọ̀rí pélé olówó ni wọ́n lọ.
Ó àgbọ̀rí pé wọ́n tiẹ̀ wà àdúgbò olówó kan, kọ́ tiẹ̀ kan wo ṣùṣù pé àwọn gómìnà kankan àbódẹ̀já, àwọn old governor, àbáwọn ex governor, àbáwọn.
Ìyàlẹ́nu bẹ̀ tó tún wá wà bẹ̀ ni wípé àní tí wọ́n bá lọ tí wọ́n pa àwọn èèyàn rẹpẹtẹ, kí ni wọ́n fẹ́ gbà tí wọ́n fi ń pa àwọn èèyàn? Ta ló rán wọn ká lọ pa àwọn èèyàn?
Aláàjì, wọ́n fi wọ́n fi wọ́n bọ̀rí ni.
Tó bá wọ́n Ẹ wọ́n wá wọ́n kì í gbé ẹ̀jẹ̀ lọ.
Ah, Aláàjì, ẹ̀sìn bẹ́ẹ̀ wọ́n ti yọ ìtọ́ fẹ́ yọ.
Tá a bá ń sọ̀rọ̀ solution, solution.
Ṣẹ́gbọ́n tí díje wá ṣe sọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti yọ ntọ́ fẹ́, wọ́n ti lu, wọ́n ti mú nǹkan tó fẹ́ mú. Àmọ́ ẹ jẹ́ kí n wá sọ fún yín.
So wọ́n lè má ju pé ẹ̀kẹ́ fákáṣífù ni wọ́n lára lásán lọ kẹ́ ẹ má mọ̀ bọ̀.
Aláàjì, tá a bá fẹ́ solution.
Torí kí náà wà nítorí ayé yìí náà.
Solution wà torí bọ̀tọ̀ àwọn tó wà nídìí ẹ̀, alágbára ni wọ́n.
Ayé yìí náà ni. Alágbára ni wọ́n. Táwa lálágbára tó.
Solution tó dẹ̀ wà náà ni wípé Sunday Igboho ti padà dé. Ẹ mọ̀rọ̀ akíkọni tí Sunday Igboho jẹ́.
Ó sì ń pariwo pé òun fẹ́ jà.
Kí ló dé tí ẹ lè jẹ́ kí Sunday Igboho kó lead irú àwọn Àmọ̀tẹ́kùn yẹn, kẹ́ ẹ recruit mọ́ àwọn Àmọ̀tẹ́kùn Torí lọ́dọ̀ tèmi, èmi ò believe ní ọlọ́pàá mọ́.
sí gbogbo ilẹ̀ Yorùbá?
Àmọ̀tẹ́kùn kan ti ń ṣòṣì, wọ́n ti ń ṣòṣì tó ti lọ́n báyọ̀ sí owó.
Owó. Ah, kí ló wá dé tọ̀rọ̀ Nàìjíríà wá rí báyìí o?
Ayé.
Àmọ̀tẹ́kùn náà mọ̀ tó ti ń dọwọ́ rù.
Owó.
Ayé bẹ̀rẹ̀ wa tó rí nǹkan báyìí.
Ṣẹ̀rí báyìí.
Àmọ̀tẹ́kùn táwọn èèyàn believe, wọ́n ti lọ́n bá wọn sin.
Tí bá sọ pé àwa là ń ṣe.
Àwa là ń ṣe ra wa, that is it.
Kí Àmọ̀tẹ́kùn náà tó lọ́mọ báyìí sí
Wọ́n lọ bá yìí kí tẹ̀ tún ṣe owó tún kọ o. Ẹ rẹ́ ìtọ́ ni pé
Ẹ̀rọ Àmọ̀tẹ́kùn girlfriend
lọ lọ halẹ̀.
Lọ halẹ̀.
Lọ halẹ̀ pé wọ́n gba girlfriend. Àmọ̀tẹ́kùn ó lọ bá wọn halẹ̀ pé wọ́n gba girlfriend.
Ìjọba girlfriend tí a pé wọn níṣẹ́ lọ́wọ́, aláàjì.
Ah.
Ẹgbẹ́ mo sọ pé àwa youth, àwa ara là ń ṣe ra wa.
Ẹ dákun, ṣé solution wà báyìí?
Ṣé gọ́ọ̀mẹ̀ntì lélẹ́yìí?
Àwọn ọ̀dọ́.
Ṣé gọ́ọ̀mẹ̀ntì lélẹ́yìí?
Àwọn bàbá wa, màmá wa, gbogbo ọmọ Nàìjíríà, ìjọba kọ́ ló ń ṣe wá, àwa là ń ṣe ra wa.
Ṣé solution wà báyìí?
Solution wà.
Because Àmọ̀tẹ́kùn lẹ tó rán mi létí ìtàtọ̀ ẹ̀ tó rò pé ọlọ́pàá ìbílẹ̀.
Solution wà kó jẹ́ kó jẹ́ kí olóyè Sunday Igboho kó jẹ́ leader, kó lè recruit àwọn èèyàn.
Àwọn náà tún ti ń gba àbọ̀dé. Ẹ tún wo ọ̀rọ̀ Ọ̀rọ̀ olóyè Sunday Igboho tẹ̀ sọ ìyá ayé bọ̀bọ̀, ṣé ẹ mọ tó yà mí lẹ́nu?
Àmọ̀tẹ́kùn ti ṣe stop and search. Wọ́n mọ yahoo.
Bólóyè Sunday Igboho náà tún lead náà, àwọn tó bá tún kó sẹ́yìn, àwọn náà tún máa gbà bọ́dẹ̀. Ẹ wò gbà tí wọ́n lọ attack ẹ̀ ní July 21st yẹn, ní July 2021 yẹn, ǹjẹ́ ẹ mọ̀ pé olóńgbò Sunday Igboho tiẹ̀ pa? Ṣé bí kan lára àwọn tó ń tẹ̀lé Sunday Igboho náà ló sọ fáwọn ọlọ́pàá pé Ọmọ ndolóńgbò ẹ̀yẹ́ ti sọ̀rọ̀ pé máa ń dolóńgbò, kápẹ́ Sunday Igboho ní máa ń dolóńgbò lóòótọ́.
Ló lọ mú páàsì lẹ́pẹ́.
Bọ́ ṣe pa bàbá wa.
Wọ́n pa olóńgbò tán, wọ́n tún gbé olóńgbò lọ Àbújá. Àwọn ti rò pé ah, Sunday Igboho ti kú bí ọba wa. Ṣé ẹ pé torí pé Sunday Igboho ti fi kinní yẹn bá ẹnìkan tó súnmọ́ wípé ah, olóńgbò tó wò yìí o, ẹ̀mí mi ni o, agbára mi ni, ìyẹn ló wá sọ fún ẹ pé Sunday Igboho onímọ̀ dolóńgbò. Tí ẹ bá fi lè pa olóńgbò yẹn, ẹ ti rí mú náà. Wọ́n pa olóńgbò tán, nǹkan kò ṣẹlẹ̀.
Security, ah, Aláàjì.
Ẹ gbọ́ tí mò ń béèrè pé kí la wá fẹ́ ṣe báyìí, ọ̀rọ̀ ìsúyàn o.
Ìyẹn tá a fẹ́ ṣe náà ni pé àwa ara wa lájàdìjà fúnra wa.
That is it.
A lè máa dákẹ́ pé ìjọba, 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 ìjọba.
Ó dijọ́ tí a bá dúró nídúró wípé a fẹ́ kí ní ìmọ̀ọ́sẹ̀.
Ẹbí tó là ń ṣe lọ́wọ́, Aláàjì báyìí, ọkàn wọn kò balẹ̀ ibi tán wà, ọkàn wọn kò balẹ̀. Ṣé wọ́n tí wọ́n pa ọkọ ẹ̀ tó ń pariwo yóò jí lọ́la lẹ́sọ̀ pé happy Independence Day?
Bẹ́ẹ̀ ni.
Ah, yóò lè kí lẹ sọ.
Aláàjì, àwa ara wa lálẹ́jà fúnra wa. Torí pé Àwọn tó wà nídìí ẹ̀, gómìnà ní igbá ni, àwọn ni ọ̀dájú, ọ̀dájú abiyamọ ni wọ́n, ọ̀dájú Nàìjíríà ni wọ́n.
Àwa ara wa náà sì ni.
Ká máa pa àwọn èrò ojoojúmọ́ kò kàn wọ́n. Àwọn ti gbàgbé pé mélòó nílé ayé, gbogbo tá a bá ṣe é ṣe náà, ọjọ́ kẹjọ kan sáré náà ló padà ní.
Àwọn ò rí bẹ́ẹ̀ o.
Ẹ wo ẹni tó pààyàn àtẹni tí wọ́n pa, wọ́n á jọ kú náà ni.
Wọ́n á jọ kú lọ́jọ́ kan ni.
Bàbá kan sọ̀rọ̀ ńgbà kan, ó ní ikú apá ẹni à ń pè.
Ikú
Ikú apẹni tó pè ní.
Atúpa ẹni tó ń pa ẹni tó tún ń pè ní. Ẹ imagine, owó yẹn náà ni pé àtẹni tó ń pààyàn, àtẹni tí wọ́n ń pa.
Àìkú ló pa àwọn èèyàn.
Now, ẹ̀wọ̀n tí wọ́n gbéṣẹ́ fún pé kó lọ pààyàn wá, wọ́n sanwó fún owó tó bá rí lọ́kàn tiẹ̀, àmọ́ ló fẹ́ ra mọ́tò, òun fẹ́ kọ́lé. Ẹni tí ó ràn náà, òun náà kọ́lé, ara mọ́tò, ṣùgbọ́n kinní kan ló máa ń wà lọ́kàn wọn tó máa ń gbàgbé, òun náà ni pé ikú ló máa end everybody.
Ọmọ.
Ah.
A níjọba àdẹ̀sinmi.
Títí tí bá a ṣe ń sọ̀rọ̀, ìjọba ìpínlẹ̀ Kwara wọn àti jáde sọ kankan.
Mo rí nǹkan kan ní ara president Ghana.
Torí tó bá lọ síbẹ̀, news àti gbé.
Lọ́jọ́ tí helicopter já ní Ghana, mo rí nǹkan kan lára president Ghana lọ́jọ́ yẹn tó yà mí lẹ́nu. Kí nìkan tó yà mí lẹ́nu ni pé president ó dẹ̀ ń sunkún.
Bẹ́ẹ̀ni.
Mo ní mo wá rò pé ah, bàbá yìí máa lójú àánú gan o.
Omi ẹ̀kú pọ̀ lójú ẹ̀.
Ẹ mo rò pé ah, bàbá yìí, ṣé pé àwọn olórí tí omi sì wà lójú wọn, ṣé pé wọ́n sì wà pé omi tó wà lójú bàbá yìí?
Wọ́n ṣe wà. Ọgbà ajá bí àwọn Ọlọ́run gbogbo wọn.
Mo rí pé Nàìjíríà ẹnìkan wà kú ni wọ́n wà mọ́ sunkún. Ibo náà pa àwọn èèyàn ṣeré tí wọ́n tiẹ̀ lọ yìí. Ṣé iná jó?
Èmi ọkọ ló kú tán ní Sọmọ ló kọ́ tó ṣe máa kú ni.
Iná jó nínú ọjà, èèyàn òjò mọ́ná o.
Bẹ́ẹ̀ni.
President lọ, kò ráwọn mínísítà lọ o.
Ó dé bẹ́ẹ̀. Ó dé bẹ́ẹ̀.
Tó kó tó di pé bóyá máa rán àdọ̀rọ̀ yín up, ẹ jẹ́ kí gbogbo àwọn ará lé. Ṣé tẹ bá ti wá bá ti kí ara lé tán, ẹ wàá fi nǹkan kéékèèké ẹ fi lé ọ̀rọ̀ yín káwa lọ sójú òpó lẹ̀. Tó a kí gbogbo ẹ̀yin ìyá wa, ẹ má bínú pé ọ̀rọ̀ tèmi ó ká wa lára díẹ̀. A kí gbogbo yín pé ẹ káàbọ̀ sórí ìfọ̀ bó tiẹ̀ ráwọn tó message wa gan pé Alájí ẹ̀jọ̀ tá a bá kúkú fẹ́ kí àwọn èèyàn, torí àwọn tó máa ń wà lórí Facebook, wọ́n ní ká máa fi sí àárín sáré bọ̀bọ̀ gbọ́ mi.
Àgbọ̀ yín, bàbá.
Wọ́n ní kí a máa fi sí àárín ètò rírọ̀ ojú yẹn lórí screen ti ń yàtọ̀.
Wọ́n gbọ́ yín. Mọ̀ ń gbọ́ yín.
So wọ́n ní ká máa fi kíkì yẹn sọ́wọ́ iwájú díẹ̀ pé sódà kọ́ mọ̀ wà lọ́wọ́ ìbẹ̀rẹ̀, torí ẹ̀rọ mi tó àyípa ti ń kí àwọn èèyàn kan á ti sáré kú mẹ́kọ̀ọ́ bóyá. So a kí gbogbo ẹ̀yin ilé, a kí gbogbo ẹ̀yin ìyá, a kí gbogbo ẹ̀yin bàbá, A kí matron wa.
A kí yín. Màmá.
Ìyá àbejì tó jẹ́ pé wọ́n ra aṣọ fún àbejì, ẹ̀gbọ́n àbejì ọ̀wọ́ sọ. Àwọn ọmọ yín sì rèé, wọ́n pàdé wọn lóde, wọ́n gbéraga. A tún padà wọ stúdíò, ìgbéraga wọn tún continue.
Alájọ ìjọ, ṣé ẹ fẹ́ jọ wa sùn ní
Àbí ẹ fẹ́ kí àwọn èèyàn?
Mo ń kí wọn ni, mo ń kí matron yìí náà.
Ẹ tí kì matron.
Mo ń kí wọn náà ni.
Ẹ tí ẹ bá wa dúpẹ́ pé aṣọ o.
Èyí ṣe báyìí dúpẹ́, báyìí dúpẹ́.
Ẹ láti gbéraga lórí aṣọ.
Èyí ṣe báyìí rọ̀ báyìí dúpẹ́ kó báyìí dúpẹ́ ni, báyìí dúpẹ́ kó báyìí dúpẹ́ ni. Igi ìgbẹ́ yìí ọ̀lẹ́nu tẹ́lẹ̀ dúpẹ́ ẹ̀yìn ìwọ sọ ẹ̀ á ní bàbá yìí.
Tó inú yóò dùn sí tí màmá
Ta ló gbé aṣọ fún wa?
A máa dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Mama pé wọ́n gbé orúkọ iléeṣẹ́ wa ga.
Àdúpẹ́ o.
Tọ̀dọ̀ tí yín ni odò mọ́ mi nú ẹ ráwọn yòókù ni.
Ẹ táwọn yòókù dùn mọ́ yín nú.
Wọ́n wá bá mi, wọ́n ní Aláàjì, wọ́n ní kí n wo àwọn.
Wọ́n nílé la ti ń kẹ́sọ̀ọ́ ròde, tọ̀dọ̀ tiwa ò dùn mọ́ yín nú.
Tó Lọ́lí Mama, a dúpẹ́ lọ́wọ́ yín o.
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́.
Ẹ ṣé gan ni, ẹ kú gbígbé tẹ ẹ gbé iléeṣẹ́ wa lárugẹ, torí ẹ̀yin nìkan
Lolicious mama. Ẹ ṣé gan ma.
Àwọn nìkan.
lẹ raṣọ fáwọn èèyàn.
Ẹ má bínú, alájà.
Àwọn yòókù ra tiwọn fúnra ara wọn láwọn tó wá bẹ̀rẹ̀.
After program, tá a ti parí program, a máa ṣe wọ lọ sí.
Tó.
Máa wọ lọ sí mall.
A dúpẹ́ gan o lọ́wọ́ Lọ́lí Mama.
Adúpẹ́ o, adúpẹ́ o.
Adúpẹ́ o, adúpẹ́ màmá.
Torí aṣọ tí wọ́n wọ̀, àkíyà àwọn àbejì.
Gbogbo òṣèlú wọn dúpẹ́ lọ́tọ̀ báyìí. Wọ́n wá ní wọ́n wọṣọ, wọ́n fi ṣe gbéraga o.
Àkíyà àbejì. Àkíyà àbejì ṣá pé bákan pé.
Ṣé kíyà bèjì ṣáàbẹ̀ kíyà bèjì?
Àkíyà àbejì ṣá.
Alájì.
Akíjíńjà.
Lọ́lì.
Akí Rich Lọ́lì. Adẹ̀kí God sent.
Bẹ́ẹ̀ni. Delicious mama.
Akíyà rere pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Ìyá dáadáa.
Àwa kí mọ̀mọ́ tó jẹ́ pé àwọn oyè wọn àbá wọn kónú báàgì màmá olóyè rẹpẹtẹ. Ẹ ṣé gan ni o, ẹ kú ìfẹ́, ẹ̀dẹ̀ kú àdúró tí gbogbo gbà.
Akíyàn màmá. Àdúpẹ́.
Ojú òní tì yín.
Àmì o.
Àdúpẹ́ o, àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́ pé òkun.
Àdúpẹ́.
Tó akí girama àfin.
Akí màmá.
Ipò ẹ̀ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ mà.
Àwa lọ sí ọ̀dọ̀ yèyé àtayé ṣe.
Yèyé àtayé ṣe.
Yèyé àtayé ṣe.
Àtayé ṣe.
Ìyáàfin Mọ̀ní Akínpẹ̀lú.
Monique Akínpẹ̀lú.
Àwa ìbejì à ń kíbejì wọn.
À ń kíbejì wọn o.
Ìbejì ń kíbejì.
Ọba ń kọba.
Ẹ àpèlú yọra wa.
Abẹ́òkúta ọkọ̀ gbogbo ọyọ́yọ́ wọn. Ọba ti kí Ìbàdàn pé kò sí ìlú àtúnṣe. Ọba ti kí wọn lè kó gbogbo ìkókó mọ́ra.
Alájù lẹ́kọ̀ọ́ kọrin jọ kúrò ní ṣe Olúbàdàn.
Àwọn olóyè kò ṣe àwọn yàtọ̀ sí Wèrè láfi ń wù.
Ok. Òótọ́ mọ̀ ni. Òótọ́ mọ̀, wèrè la fi ń wò wèrè.
Bẹ́ẹ̀ ṣe múlẹ̀ ẹlẹ́gẹ̀ kọrin.
Ilé ẹ̀kẹ́ kọrin.
Ọgbọ́n mi ò ní ìyá ìyíyé.
Ẹni gíní.
Alájẹ mọ kọrin, mọ kọrin.
Ẹ máa kọ́ pa. Olúbàdàn máa padà gbé ọ̀pọ̀ ọmọ fọ̀pá gbọ́dọ̀ lọ́rùn kọ́ bẹ́ẹ̀ ni.
Alájẹ mọ kọrin.
Akẹ́kọ̀ọ́ ẹ máa yọkọ̀ fún yẹn lẹ́kẹ̀ẹ́ òye ni. Ọmọ ti gbé adé rẹ̀ fún yẹn tako tó rántí, ah, fọmọ ti gbé adé mi.
Alájọ yẹ ká sọ lórí ètò pé Yorùbá dé o, Báyìí ṣe dún wájú ọbẹ̀ Elégùṣì rè.
Mo fẹ́
Ọba ń wò wá báyìí.
Mo fẹ́ fẹjọ́ Aláàjì sùn. Ó yẹ kí Aláàjì wọ́n ń wo Elégùṣì báyìí, Elégùṣì ń wò wọ́n ni o.
Ẹ̀yin ara lé, àwọn àtọ́ba Elégùṣì àmọ̀ pàdé lórí stage o.
Bá a ṣe ń wòra wa rèé.
Tọ́ra àwọn aláṣẹ MC so bá a ṣe dúró, àwọn mẹ́tẹ̀ẹ̀ta bá ṣe wà lórí stage báyìí.
Ara ń wòra wa.
Ṣùgbọ́n ṣe rí n tó fi dáa kéèyàn máa ṣe dáadáa nìyẹn. À ń wo ọba Elégùṣì, ọba Elégùṣì náà ń wò wá.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kò lè wò wá kó fojú burúkú wò wá.
Láyé.
Ìbéèrè ni pé ṣáàṣọ tí ò lọ́pọ̀ ọba Elégùṣì rè?
Rárá.
Títí dọ̀la la máa ń sọ pé tẹ́ bá ní Elégùṣì lọ́wọ́ nukú Mohbad, àti rí ẹ̀rí tàbí àrídájú kankan yàtọ̀ fún ariwo.
kankan
Tá a bá jẹ́ blogger Elégùṣì, táwa ń tẹnu pé Elégùṣì kò ní dáa fún ọ, kò bá sì jọmọ wúra náà nìyẹn.
Wọ́n á ti gbé wa kúrò lórí ṣe yìí.
Àwa àfẹjọ́ wa sọ àwọn èèyàn pé ẹ wà àwọn MC yín, wọ́n ti bà wọn lórúkọ jẹ́ wọ́n, but Elégùṣì ò lè sọ bẹ́ẹ̀. So bá a ṣe jọ ń wúra wa, tá a jọ ń pọnra wa lé ojú kálukú jọ ṣe tiẹ̀ náà, kò dẹ̀ sí pé kinní tó a kí gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa.
Pátápátá o.
Yèyé Atáyé ṣe akíyín o, ìyáàfin Monique Akínpẹ̀lú.
Akin
Pẹ̀lú.
Kíni?
Pẹ̀lú.
Akíyín pé ẹ káàbọ̀ sí orí ètò.
Màmá.
Ẹ dẹ̀ ṣeun, ẹ kú ìfẹ́ wa ní gbogbo ìgbà.
Ẹ ṣeun, ẹ ṣeun, adúpẹ́ o.
Látàyè tipẹ́tipẹ́, látàyè alálùmọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun, ìyáàfin Monique Akínpẹ̀lú, ọmọ jagun láti Libya, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Alájà ní Máṣáhùn, ẹ káàbọ̀ sí orí ètò.
Kí wá káàbọ̀.
Ẹ bákan náà, a kí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà wa láti Republic of Ireland.
Bẹ́ẹ̀ni.
Ẹ káàbọ̀ sórí ètò. Mrs Títílayọ̀ Òtí láti Àkúrẹ́.
Akí wọn.
Ẹ káàbọ̀ sí orí ètò yìí. Grandma Busari láti Canada, akínpẹ̀ káàbọ̀. Mrs Ọlábímpé àti Mrs Abibat láti Amẹ́ríkà, akẹ́yìn náà.
Akí wọn.
Olórí Ayékòótọ́ náà ti wọlé, ambassador láti South Africa, àwọn náà ti wọlé. Mrs Adébùkọ́lá láti Canada, akínpẹ̀ káàbọ̀ sórí ètò.
Canada.
Senior Prophetess Mama J, akínpẹ̀ káàbọ̀ láti UK. Akim Alájà Daudu, ìyá àdínní wa.
Bẹ́ẹ̀ni.
Akí Mrs Ọmọwá láti UK. Àwa kí ẹlẹ́gbàgbà o, àgbàlagbà àdúgbò olójú báwọn dẹ́rù bá ọmọ mi, ọwọ́ méjì fẹ́yàn kan.
Tuale.
Akínyìn o.
Àwọn nìkan gbọ́ ọwọ́ méjì.
Akí wọn o.
Àkí àwa kíyà lóde Mrs Antonia.
Bẹ́ẹ̀ni.
Màmá ò ní gbà.
Àwọn nígbà.
Plan A to Z ni.
To Z ni.
Ọmọ àdìtàmí lórí ọwọ́ tó bá gbé wá.
Kódà tó wọ Z yẹn, ìgbàjú ayọ̀ ṣáà ni.
Wàá ní bàbá tọ́mọ kò bá mọ́ mi kó fọ́ mọ́ owó ẹ̀, kó fọ́ mọ́ owó ẹ̀. Tó a kí Mrs Id Noble.
Akí wọn káàbọ̀.
Èyí ògbé QH Radio adé kí Mr Moses D1 láti France.
Akí wọn.
Mama Yanyan, Chief Mrs Adébọlá Arisin Ọbáfẹ́mi, ẹ káàbọ̀.
Akí wọn.
Akí Samaja, káàbọ̀ sí orí ètò yìí. Mr Azeez Ọláwálé láti Èkó, akí pé ẹ káàbọ̀ sórí ètò. Mr Seun látàgége, Agége lọ̀gá wà. Mrs Alaka láti Èkó, akí yín o pé ẹ káàbọ̀ sí orí ètò. Dr Ọmọ Jẹ́jẹ́ Ọmọlúàbí, akí yín pé ẹ káàbọ̀. Ẹ má gbàgbé pé ètò tá a gbé wálé ni a ti sọ pé gbogbo wa Ẹ̀jẹ̀ àdásí kò ń dẹ̀ ṣe tèmi nìkan, kò ń ṣe tó bójúmu tó ká mọ ní à ètò tó bá jẹ́ ti Mohbad nìkan láàmú kò kí ní ego speak well.
A gbọ́dọ̀ dá sí.
Níta wa ti gbé wá, ìdí tá a fi wà lórí rédíò òun náà ni pé tá a jọ máa dá sí náà nìyẹn. So bí ó ṣe máa jẹ́ nìyẹn. Dókítà Ọmọjẹ́jẹ́ Ọmọlúàbí, akínpẹ̀ káàbọ̀.
Akí wọn.
Mrs Susan Ogunaike láti California, akínpẹ̀ káàbọ̀.
Bẹ́ẹ̀ni.
Màmá Èkìtì Mọ́remí Àjànṣòro, ẹ káàbọ̀. Mr Rafiu Ismaila láti China, akíyín pẹ̀ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Àwa kí wòlíì Abímbọ́lá Oguns, Yèyé Abọ́bàṣèlú of QH Radio, ẹ káàbọ̀ sí orí ètò mà.
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀ mọ́.
Tó ayé gbẹ̀ngbẹ̀ láti káàdì ọ̀rọ̀ yín lẹ̀, kí ni nǹkan tí ẹ fẹ́ sọ kó tó nípa lọ máa ṣe ojú òpó sílẹ̀?
Alhaji. Ẹ ṣeun.
Lẹ́yìn ìgbà náà, ká gbọ́ tí DJ Babs náà, ká wá lọ sọ́dọ̀ àwọn aráàlú, ká lọ ṣe ojú òpó.
Ẹ lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ máa ní pé àtùwà tíjọba yìí ti débẹ̀, ara ní àwọn èèyàn. Ìgbà oníjọba kan débẹ̀ tára ò ní àwọn èèyàn? Aláàjì Buhari ti kọ àwọn orin kan tó ti pẹ́ Ayé àwọn ológun ni, ṣùgbọ́n bàrẹ́ tún kọ́ mẹ́ pé ara ní àwọn èèyàn.
Láwọn nígbà tó jú dúdú.
Gbogbo nǹkan wọn.
Mo á wo bàbá ìbò ní bàbá ìbò fi mọ̀ kankan.
Kò sí ìjọba tó lè débẹ̀.
Ah, nǹkan wọn ní àwọn nineteen seventy something.
Kò sí ìjọba tó lè débẹ̀ nísìn, á tún pariwo pé nǹkan ò rọrùn náà ni. Àwa ń rọ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ká bá wá àkànṣe sí i, ká bá wá àkànṣe kó tó di pé ó máa bọ́ tán pátápátá.
Wá àkànṣe sí i.
Ẹ mọ iye àwọn tó ti ń pabọ̀ nílùú nílọrin, tó bá yá ìlú ò dahoro.
Ah. Wọ́n sọ pé bí wọ́n máa gbin, wọ́n máa sọ di oko oṣù, oko ẹ̀wà.
Ìlú á dahoro.
Mo dẹ̀ ráwọn èèyàn tó fi mọ́tò tó fi ń lòdù àwọn ẹrù wọn, wọ́n dẹ̀ ń lòdù ẹ̀ jáde.
Ìlú á dahoro. Ìkejì ìtàtí sọtẹ́lẹ̀ náà ni a tún padà sọ́tọ̀ Aláàjì.
Àti Yétúndé láti Badagry.
Àwa ọ̀dọ́, àwa là ń gbàbọ̀dè fúnra wa.
Àkìyìn. Wòlíì Abímbọ́lá Ògúnṣe káàbọ̀ àti kí tẹ́lẹ̀ o, yèyé abọ́ba ṣèlú.
Àwa ọ̀dọ́, àwa là ń padà gbàbọ̀dè fúnra wa. Tí ọ̀dọ́ bá kóra wọn jọpọ̀ lónìí, a lọ sí State House, a fẹ́ lọ ṣe nǹkan báyìí, ẹnìkan náà àwọn tó ń jọ sọ̀rọ̀ ni ó ti pè é.
Náà pé à ń plan nǹkan báyìí o.
Àwọn ọ̀dọ́ Àwa là ń kó bára wa jù, Aláàjì.
Ẹ̀kọ́ ọlọ́pàá sójú ọ̀nà fún wa o. Orí ọ̀dọ́ náà ni.
Àwa ní, Aláàjì, àwa ní. Ẹ imagine movement VDM láti jọ ẹ̀ kó wọ́n sáwọn ọ̀dọ́ kankan kan rally ẹ̀. Àfi ká máa bú lórí social media, àfi ká máa bú lórí social media. Aláàjì, àwa ọ̀dọ́ ni. Aláàjì, ẹ̀wọ̀rọ̀ boy security tí wọ́n pa nìbàdàn gbà yẹn.
Tí ó ní kẹ́nìkan máa wọlé sí pátí.
Bẹ́ẹ̀ni. Ìjẹ̀ṣà gbọ́ kankan mọ́.
Ẹ̀dùn náà, ó sì jẹ́ pé gbogbo nǹkan bí ìṣẹ̀lẹ̀ ikú, bí ìṣẹ̀lẹ̀ ikú, ẹ̀ ní padà gbọ́ nǹkan kan mọ́.
Aláàjì, Ìjẹ̀ṣà gbọ́ kankan mọ́.
Wọ́n á ní wọ́n ti lu ẹsẹ̀ sí
Kí ló ṣe pé, ah, Aláàjì.
i tí táwọn èèbó sì fi ń tẹ̀síwájú nìyẹn.
Ìjẹ̀ṣà gbọ́ kankan mọ́.
Wọ́n ní kó jẹ́ ààrẹ orílẹ̀-èdè ló ṣẹ̀ nílùú èbó, yóò gba ìdájọ́ ẹ̀ tó fi bá sọ ni.
Bí incident ṣe ṣẹlẹ̀, Aláàjì, first tí ó yẹ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kan ti wà níbi sport yẹn.
Láwọn fún ara wọn.
Ó yẹ kí gómìnà Kwara State wà ń bẹ̀.
Ṣùgbọ́n gbà kó gómìnà ìpínlẹ̀ gò tí ì lọ, ẹni tó ní nǹkan gò dé ẹ̀ débẹ̀.
Kò ní débẹ̀, Aláàjì.
Kò tí ẹ̀ débẹ̀ débi pé bóyá ara àtàbà wa ló fẹ́ bá débẹ̀.
Ebi Aláàjì, ọlọ́mọdé ká rogun ikú, Aláàjì.
Àmín.
Àwọn tán mo sọ pé àwọn bàbá méjì tó pa kalẹ̀ yẹn, ọkọ wọn yẹn àtọ̀rẹ́ àwọn náà dìbò fún yẹn kó wọlé.
Ọdìbò.
Ẹ wò báwọn olóṣèlú wa wọ́n ṣe ń dẹ́mi àwọn ìlú gbèdò. Ẹ wò táwọn olóṣèlú wa ń ṣe ìtọ́dẹ̀ ń ṣe yìí, kọ́mọ́ gbàgbé páwọn náà bímọ. Tọmọ yóò bá sí Nàìjíríà lónìí, sọmọ yóò ní wọnú Nàìjíríà mọ́ ni. Èmi ò ní sọ pé káwọn ọ̀dọ́ ká lọ́mọ ìjà ká lọ́mọ bàbí kan jẹ́, ṣùgbọ́n ní bá a ṣe lè jáde láti express feelings wa pé ìlú ò dá, ebi ń pa àwọn èèyàn, ìlú ò dáa, ebi tó wá ń pa àwọn èèyàn, ó lè rìn lálẹ́. Aago 9 tá à ń rìn mí tá à ń lọ tá à ń yẹn fanda, aago 8 lórílẹ̀‐èdè Nàìjíríà, òbí ó ti máa pè yẹn pé bó ló wà.
Ibi rẹ̀ rí kéèyàn jáde láago 2 òru kí wọ́n máa fẹsẹ̀ rìn lọ.
Kí ló dé tí ẹ wá
Tọ́ba sá ti lóúnjẹ nú láti rìn débi tó ń lọ.
Sọ ìlú di ìlà ìlò wọn kálukú bá Aláàjì, ẹ̀bẹ̀ là ń bẹ àwọn ìjọba àpapọ̀ àtòrílẹ̀-èdè. A sọ̀rọ̀ kan níbẹ̀rẹ̀ tínú mi dùn sí pé tí nǹkan kan bá ti ń ṣẹlẹ̀ ní stéètì wa, ààrẹ orílẹ̀-èdè la máa ń pariwo mọ́ pé ó ti ń ṣẹlẹ̀ o.
Àdúgbò ẹ̀dẹ̀kọ́ lòún gbé.
Àwọn gọ́ọ̀mẹ̀ntì tó yẹ kẹ́ pariwo mọ́ weekend, ẹ̀rọ àwọn gọ́ọ̀mẹ̀ntì nínú agbádá, wọ́n ń lọ sóde.
Wọ́n lọ òde ni.
Òde wo náà lọ? Ọ̀rẹ́ wọn kan ṣe wọ́n fọmọ.
Wọ́n á tó convoy, wọ́n ń lọ sóde. Ṣùgbọ́n ìlú tẹ́ ẹ wọ̀ fararọ.
Ó ṣẹlẹ̀ síjọba kan.
Pàápàá jùlọ Kwara State, ó ń bọ̀ bọ̀ wọ́n là ń dẹ́dẹ́ o. Báwo lẹ ṣe gba amúníṣẹ́ lọ́wọ́ àwọn tó ń ṣọ́ ẹ̀mí àwọn èèyàn nílùú?
Wọ́n lọ fi bá wọn sáfíìsì.
Ẹ fẹ́ sáfíìsì gbogbo amúníṣẹ́ lẹ́ẹ̀kan náà.
Ẹ gbọ́dọ̀ sọ lẹ́ẹ̀kan pé wáyé tẹ́ ẹ̀ fún wọn ní mi ẹ gbélé ìdáníná.
Bẹ́ẹ̀ ni wọ́n á pa wọn lẹ́ni dànù.
Tó ọ̀rọ̀ náà ó tójú sú yẹn o. Díje Babjé.
Alájì.
Láti káàdì gbogbo ẹlẹ́ka tó lọ sójú òpó lẹ̀, kí lẹ ní láti fi kún ọ̀rọ̀ yẹn?
Lórí Facebook, àwọn èèyàn ń sun ẹkún ni.
Ṣe rí nǹkan?
Ọ̀rọ̀ tí
Emoji ẹkún ẹkún làwọn èèyàn ń gbé jáde.
Ṣe rí nǹkan? Torí ìṣẹ̀lẹ̀ yẹn mọ̀ burú gan mọ́ ni.
Ó burú o.
Láfi sọ pé yìí tẹ̀ wà lórí Facebook, ẹ jọ̀ọ́, ẹ túbọ̀ máa share ẹ̀, ẹ túbọ̀ máa share ẹ̀.
Ọ̀rọ̀ tí ẹ sọ tẹ́ ẹ parọ́, Alájì, ní Ghana bí báyìí, ṣe mọ̀ pé àwọn ò kì í Téèyàn bá fẹ́ kó gbégbé yẹn ń kó lọ sílé tuntun, àwa ta kọ̀ jẹ́ Nàìjíríà la máa wò pé èmi ò lè bá yín ṣe irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Òru dúdú, láago 1 òru, láago 2 òru lọ́ máa ń kó ẹrù. Wọ́n ní tradition àwọn ni. Mo dẹ̀ pé de kan mo ní ẹjọ́ yín kọ́, kì í ṣe Nàìjíríà lẹ wà. Ẹ̀kọ́ ti da yín lọ́nà tó ti gba property yín bí ẹ̀kan bí ẹ̀mejì, ẹ̀wọ̀n ògbójú wọn mọ́ ni ọkàn wọn balẹ̀ lọ́ ṣe mọ̀ wípé ok, káwọn má fi tiwọn disturb àwọn èèyàn lọ́sàn-án, kí easy movement lè wà pé bí àtòyìn traffic, then kọ́kọ́ sáré kó ẹrù wọ́n ń lọ nìyẹn lóru, kì í ṣe torí nǹkan kan. Ibi tí ìlú wọn wà peaceful dé nìyẹn. Bọ̀ tá bá máa sọ nǹkan kan, wọ́n á ní ẹ ṣé fẹ́ máa fi Ghana wé wa ni kíní kan. Kí ló dé tá a ṣe lè fi Ghana wéra wa?
Èmi gbogbo nǹkan la fi ju Ghana lọ ní gbogbo nǹkan, in even time of security, àwa mẹ́ tó mú wọn lọ́wọ́ dání.
In terms of security, That is it.
Tó lọ́wọ́ fi
In terms of security, a ní ọlọ́pàá jù wọ́n lọ, a ní sójà jù wọ́n lọ, a ní everything jù wọ́n lọ.
Mo ṣe fi Mr. Eko tó ṣe àpèjúwe.
Àbí ẹni ẹlẹ́ni tó wà lẹ́nu duty ẹ̀.
Ẹ tó sọ wípé òun ará ìwà kan wà pa ó mú ìpẹ́ nìyẹn gan ara àwọn enemy Nàìjíríà ni wọ́n.
Àwọn ẹni Nàìjíríà ni, because báwo lèèyàn ṣe máa ṣiṣẹ́?
Àbí sáà lè sọ pé ara àwọn táwọn kan rán kan lọ pààyàn wá ni.
Báwo la ti lèèyàn ṣe máa wà lẹ́nu iṣẹ́ tó wọ́n máa ṣiṣẹ́ tẹ̀ máa sọ
Àwọn enemy ni wọ́n.
Ẹ dúró fún traffic light ṣe wá ṣòro, ó ṣe wá dá láǹ sọ pé rán ni sí ni pé wọ́n wá
wípé
Wọ́n ní sí ni Látàrí pé
pààyàn.
So definitely gbogbo kínní one, ìjọba wà ń bẹ̀, àmọ́ àwa lè fi tìjọba ṣe torí àwọn ìlú bámúbámú ni mo yó, ebi ń pọ́ mẹ́lì kọ̀ọ̀kan kò kàn wọ́n.
omi ti ná. Kò káyé.
Tiẹ̀ bàjẹ́ ọkàn mi lọ̀rọ̀ government. Àwa ló yẹ ká wá tún ìwà ara wa ṣe tó bá jẹ́ pé lóòótọ́ a fẹ́ àlàáfíà nínú ilẹ̀ Yorùbá, nínú ilẹ̀ Lórílẹ̀‐èdè Yorùbá.
Yorùbá.
Ẹ jẹ́ ká sẹ́rí kínní, àwa fúnra wa la lè kọ́ o. Eléyìí ò ń sọ̀rọ̀ pé kí Nàìjíríà pín. Tẹ́ bá sọ lẹ́ni látọ̀dún dọ̀la, Nàìjíríà ò lè tí ì pín.
Ẹ ti gbà fún wa.
Ọ̀hún kò tí ì pín lè pín. Ẹ̀gbọ́n nǹkan tí mo sọ mi ní kò lè pín.
Nàìjíríà ò lè pín.
Kò tí ì lè pín for now, àmọ́ the best thing ni pé kí kálukú mójútó ìpínlẹ̀ tiẹ̀, kó dẹ̀ ṣe the rightful thing. Onílùú ò ní fẹ́ kí ìlú òun bàjẹ́ náà. Onílùú ò ní fẹ́ kí ìlú tó bá jẹ́ pé lóòótọ́ ẹ believe nínú ìlú yín, I don't see anything bad ní pé ẹ dìde fún nǹkan tẹ́ ẹ fẹ́.
Nǹkan báyìí o, a fẹ́.
Nǹkan báyìí la fẹ́.
Ó wá kan tó máa ṣáájú ẹgbọ́n táyé bọ̀bọ̀ sọ lẹ́ẹ̀kan pé ibi tẹ́ ẹ bá ti ń plan ẹ̀ pé a fẹ́ bàjọba fa nǹkan báyìí, kán lè bá rí pé nǹkan báyìí dùn wá.
Torí nǹkan táwọn kò jẹ.
Wọ́n á gbà bọ̀dé.
Ẹ wá bí wọ́n
Believing pé n tí wọn ò ní tí tó yẹ pé wọ́n á jẹ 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 tí ò ní fi tán mọ́ àbí.
Ẹ jọ lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin tẹ́ ṣe wá Facebook, ẹ túbọ̀ ẹ má bá wa share, ẹ má bá wa share tó ibi tí ọ̀rọ̀ dé dúró yìí.
Ẹ̀yìn.
Wọ́n níbi tá a wí ibẹ̀ ládé yìí. A ti try níwọ̀nba bí agbára tiwa bó ṣe mọ́, a ti try níwọ̀nba ìta lè sọ. Àwa fẹ́ lọ sọ́dọ̀ àwọn aráalé ká gbọ́ nǹkan tí àwọn náà tí wọ́n fẹ́ sọ lórí ọ̀rọ̀ yẹn.
Ọ̀la ní 1st October independence àwọn ẹ̀dẹ́.